أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá wọn ará ilé ànábì. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tún máa bá wọn sàábí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà, táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Aláwọ̀ àmì tó akẹ́ra wa dáadáa, ẹ̀yin brothers wa, ẹ̀yin sisters wa, akínyìn, ẹ̀yin àfáà, ẹ̀yin ṣéwù ṣéwù. Ó dà pé network mi yóò rhyme, èmi náà dètè pẹ̀lú ẹ̀ ń sìn mọ́ ń bọ̀. Ẹ̀yin ṣéwù ṣéwù, akínyìn. Kò sẹ́ńtà kí o, lọ́kùnrin lóbìnrin, adẹ̀kú ọdún, adúpẹ́ fọlọ́hún tí ọdún gbogbo mùsùlùmí papọ̀ lọ́dún yìí. Adúpẹ́ fọlọ́hún tó ní kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Adúpẹ́ fọlọ́hún tọ́lọ́hún ọba ò jẹ́ kí àwọn kan gbámúsí káwa kan gbóṣòdì. Adúpẹ́ fọlọ́hún. Ọlọ́wọ́ apá ẹnu gbogbo ẹ̀, ó fẹnu gbogbo ẹ̀ kó sójú kan. Ọpẹ́ ńlá ní fọlọ́, AlhamduliLlahi rabbil alamin. Naam, láì ní dóònà pẹnu, gbogbo ẹ̀yin àáfàá láti ìlú Ìlọrin, especially ẹ̀yin ọ̀dọ́ àáfàá láti Ìlọrin, ẹ gbìyànjú torí tọlọ́hun láti má jẹ́ káwọn olórí burúkú èèyàn kan, olórí ibú èèyàn tán nítumọ̀ kan wá kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ìlú Ìlọrin, torí pé tábà ní ká wò lọ, ká wò bọ̀, tó bá ń dárúkọ pé ògo Ìlọrin, ògo Ìlọrin, ògo Ìlọrin, àwọn gọgọ, àwọn tá gọgọ lògo Ìlọrin. Ta ni nọ́mbà 1 ògo Ìlọrin? Ẹni tó bá ń gbògo, tó ń gbèlú Ìlọrin ga, tó ń kó dọ̀tí kó, tí ò jẹ́ kẹ́bọ wọ̀ lọ́rin, àwọn gọgọ lògo Ìlọrin. Àkọ́kọ́ ògo Ìlọrin ni bàbá wa ọba ìlú Ìlọrin, bisimilayi. Àwọn gọ́ngọ́ lógo Ìlọrin, bàbá wa ọba ìlú Ìlọrin, àwọn gọ́ngọ́ ló ń jógo Ìlọrin. A ò gbọ́n tí mò ń wí. Bàbá wa ọba ìlú Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù, wàláwù yasimuka mina nas la takafu darakan wala taksha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa ìlú Ìlọrin, bàbá wa ọba ìlú Ìlọrin, àwọn gangan gangan, bàbá wa Emir of Ìlọrin, àwọn ní nọ́mbà 1 ògo Ìlọrin, 001 Ìlọrin, bàbá wa Emir Ìlọrin ni tá a gbà fún wọn tán. Bó ṣe wá jẹ́ àwọn gangan làkọ́kọ́ ògo Ìlọrin, àwọn á ná àwọn olóyè, àwọn olóyè, àwọn olóyè, àwọn olóyè, àwọn ìmáàmù, àwọn olóyè lóríṣiríṣi. Ah, ṣé íńtánẹ́ẹ̀tì mi fẹ́ máa ṣe wọ́nranwọ̀nran ni? Ok, tó bá yẹ kó òun fẹ́ ṣe wọ́nranwọ̀nran, èmi náà wá gbọ́n jùlọ, mò ń bọ̀. Bọ́n ṣe wá ní àwọn olóyè náà lọ́tún lọ́sì, bàbá ọba ìlú Ìlọrin kọ́lọ́njọ́ máa yan àwọn olóyè rẹpẹtẹ.
Íńtánẹ́ẹ̀tì ilé ti wà pánsìn. Bàbá ọba ìlú Ìlọrin wá yan àwọn olóyè lóríṣiríṣi. Ó dà pé íńtánẹ́ẹ̀tì ẹ̀ ti stable sí. Wọ́n yan àwọn olóyè lóríṣiríṣi. Wọ́n nípa eléyìí ìwọ da eléyìí, oyè eléyìí fìtì wọ̀, eléyìí wòlé, oyè eléyìí fìtì wọ̀, oyè eléyìí fìtì wọ̀, oyè eléyìí fìtì wọ̀. Bàbá ọba ìlú Ìlọrin wá pínyè fáwọn èèyàn. Wọ́n fáwọn èèyàn lóyè pé ìwọ di bíbá ẹ mú, kò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ ẹ o. Ìwọ di bíbá ẹ mú, kò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ ẹ o. Ìwọ náà bá mi dìbẹ̀ ẹ mú, kò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ ẹ. Mo rí pé o fìtì ibẹ̀ yẹn, mo ṣe fi ẹ́ síbẹ̀. Àwọn olóyè tí bàbá ọba ìlú Ìlọrin wá yàn lọ́tún lọ́sì, bismillah. Ìwọ ni Ubandomo, ìwọ ni Mufasiru, ìwọ ni Máàmù Odidi Ìlọrin, ìwọ ni kí lórúkọ wọ, ìwọ ni Mufti ìlú Ìlọrin. Bàbá ọba ìlú Ìlọrin wá yan gbogbo àwọn olóyè, wọ́n fi wọ́n síbẹ̀. Àwọn olóyè wa ń báṣẹ wọn lọ, àtẹni tó fẹ́, àtẹni tó kọ̀, torí bàbá ọba ìlú Ìlọrin yan èèyàn tó án agbọ́dọ̀ gbà fún ni, aokarian agbọ́dọ̀ gbà fún ni. Gbogbo ẹni tí bàbá ọba ìlú Ìlọrin yàn, àgbà fún wọn. No matter nǹkan tó bá léwu kó wá máa ṣẹlẹ̀, ẹ̀yin ọ̀dọ́ Ìlọrin, àwọn ẹni tí wọn wá kí ń ṣọmọ Ìlọrin, lápèjúwe, ẹ wo ọmọkùnrin ọmọ àlè yìí, wèrè yìí, àwọn tó kì í ṣọmọ Ìlọrin, wọn wá ń fi odidi bàbá wa, bàbá olóyè ọba ìlú Ìlọrin, wọn wá ń fi wọn pa. Wọn yìí máa gbọ́rọ̀ ọmọbìnrin kan náà wá o, tí ìyẹn ò gbádùn tiẹ̀ ni o. Ẹ wo ohun tí wèrè Rídíwánù, ọmọ Rídíwánù Ègùn yìí, ẹ ti rí ojú ọmọ wèrè Rídíwánù Ègùn, Rídíwánù, ẹ ti rójú ẹ, gbogbo ẹ ti rójú ẹ, ọmọ ọdẹ yìí, ẹ wo ọdẹ yìí, ẹ wo tó kọ sí bàbá wa Mufti. Ẹ tán bá jáde, òun fún wọn lọ́jọ́ 5, tán bá jáde, òun bọ̀ á bá wọn lórí ọ̀rọ̀ àdó. Ẹ wo tó lórí burúkú eléyìí kọ, tẹni àánú ẹni àgbákò yìí tó ń kọ. Ó yá wa ní sùúrù, ẹ̀yin èèyàn wa, ẹ ní sùúrù. Èèyàn lè ti wùwà kan rí, kó ti wùwà kan rí. Ẹ mọ ìdí tí púpọ̀ nú àwọn àáfàá wa alùsùn náà tán fi láìkì bàbá wa Mufti dé ni, tó tún fún wa fi pé yes, a máa máa kún bàbá Mufti lọ ni. Gbogbo wa la gbọ́n pa ọ̀rọ̀ ojú màálù 16, àtàrí 16, ewé ìbòtújẹ kẹjá gbogbo ẹ̀ pọ̀, kìnnìkan kìnnìkan kí wọ́n fi wàrà faná òmò kánú àléyá ẹ kẹ̀yìn sọ́lọ́hún tẹ bá jẹ bá kìnnìkan ẹ̀jẹ̀ ọ̀kẹ́ tó jẹ́ ẹ̀jẹ̀ ọ̀kẹ́ tó jẹ́ èèyàn àyíbára yẹn pè. Gbogbo tí bàbá Mufti ti sọ sẹ́yìn àtàwọn ọ̀wà tán ti wù sẹ́yìn, gbogbo tán ti ṣe rí tí ò da, ìyẹn ti lọ. Wọ́n dẹ̀ sọ pé àwọn ti kó jẹ ẹ, wọ́n lọ àdó ní ọmọ àdó ní, gbogbo yẹn ó ti ṣẹlẹ̀ rí ni. Wọ́n dẹ̀ náwọn kó jẹ àwọn afàdósẹ́yọ̀ lápò. Irọ́ nìyẹn, irọ́ tí ò rújú òun nìyẹn. Ẹ àdó tó wá kó tọ́mtọ́m kóró méjì kan sí mi lápò, nígbà tó wá kó sí mi lápò òun ló wá jẹ́ kí n ṣubú. Irọ́ tó rújú òun nìyẹn. Ilẹ̀ wa, irọ́ tí ò rújú òun nìyẹn. Ẹ̀gbọ́n tí mo ń wí, irọ́ tí ò ṣe kí ni o, tí ò rújú òun nìyẹn. Ẹ akókó kóró tọ́mtọ́m méjì kan kó sí mi lápò, òun ló wá gbé mi ṣubú. Nígbà tó wá gbé mi ṣubú, ẹ bá mi bí o, kí ni mo ṣe fún o? Irọ́ ni o.
Òun ló kó kóró tọ́mtọ́m méjì sí lápò ẹ̀rẹ̀ kó sápò ẹ̀rẹ̀ ju sẹ́nu kẹ́ máa pọ́n la. Ẹ fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ pera yín lógo Ìlọrin, ẹ̀yin ọ̀dọ́ ògo Ìlọrin, ṣé inú yín ń dùn sí tí olórí burúkú Rílíwánù yìí ń ṣe ni? Ẹ lè pè sákèésì pé wá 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 wá, olóyè bàbá wa ọba Ìlọrin ni ẹni tó ń fẹ́ máa ṣe wọ́nranwọ́nran pẹ̀lú yìí, ẹni tó ń fẹ́ máa wá gọ̀ yìí sí wá ìtẹ́ ẹ pè sákèésì pé olórí ibu ni ẹni máa stop òṣì tó ṣe. Wá ìtẹ́ pè kò sẹ́ni tó lè pè nú yín pé ìwà òṣì ló ń wù yìí Rílíwánù. Àwa sọ́dọ̀ àdọ́dọ̀ tiẹ̀, kò sí ọ̀dọ́ Ìlọrin kankan tó lè ṣe fídíò kó sọ fún. Tí púpọ̀ nu yín bá wá pàdé bàbá wa mufti, tí púpọ̀ nu yín tẹ́ bá pàdé bàbá mufti lọ́nà ní Amadu, ah, bàbá mufti dr, bàbá mufti dr, ah, ṣé ìfẹ́ ojúlẹ̀ ń ṣe pẹ̀lú wọn ni? Ẹ̀rí kò sẹ́ tó lè dìde kó sọ fún pé olórí burúkú ni ẹni. Mufti ìlú wa ló ń fẹ́ máa fi pa yìí, orí ẹ̀ burú ni. Ọ̀sì ọ̀rọ̀ ló fẹ́ máa lo ọ̀rọ̀ ọ̀rọ̀ wọ́n ló gbé jáde. Kò sẹ́ni tó lè dìde nú ẹ̀yin ọ̀dọ́ yẹn kó sọ fún pé sórí ẹ̀ wá burú ni, sọ ṣépè fún ẹni, òde má dá sọ̀rọ̀, òde fi wálẹ̀. Ohun táwọn pípọ̀ yìí ń sọ yìí jákujàku ni. Kò sí kankan nú ẹ̀yin ọ̀dọ́ Ìlọrin tẹ́lẹ̀ dìde sí kinní yẹn. Alábòsí ní gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ ń gbìyànjú àti gbé ẹ̀ńtọ́lọ́ ń gbé dìde, ẹ fẹ́ gbé ṣubú. Ẹ̀ńtọ́lọ́ ń gbé sókè, ẹ lè rí gbé ṣubú, àfi kẹ́ gbà gbogbo yín tàfàtàfà yín, àfi kẹ́ gbà fún. Tẹ́ ẹ bá gbà fún, ó máa lò yín mọ́ gbà ní. Ẹ má tọra yín, reality mò ń sọ. Ó máa lò yín mọ́ gbà tiẹ̀. Kí lẹ́ rò? Á lò yín mọ́ ìgbà ti tiẹ̀ ní kọ́kọ́ nǹkan kan dẹ̀ níṣẹ̀lẹ̀. Ẹ̀yin lẹ́ máa parẹ́. Wàláì tàláì, ẹ̀ parẹ́ pátápátá ni o. Ẹ̀yin lẹ́ máa parẹ́ fún. Torí pé ẹni tọ́lọ́wọ́n bá ń ṣoore fún lọ́wọ́ ni ẹni tẹ́ ń bájà yìí. Tẹ́ bá bìlì pé bóyá ẹ wá lè fi ẹnu yín gbé ṣubú, ẹ ní fẹ́ ẹnu yín gbé ṣubú. Ẹ̀yin lẹ́ máa parẹ́. Ẹ parẹ́ pátápátá. Torí pé Ọlọ́run ọba ló gbé síbẹ̀. So ẹ̀yin ọ̀dọ́ Ìlọrin, tẹ́ ẹ bá ó yẹ kẹ́ lè pe olórí burúkú Rílíwánù yìí. Á dẹ̀ kí fóònù mọ́lẹ̀. Mo máa ń wo ẹ̀yin tó máa ń pè lórí fóònù gbà mí. Á pè yín lórí fóònù. Á ní òun fẹ́ rìkọ́dù yín ni o, òun fẹ́ béèrè kọ́ lọ́wọ́ yín. Ẹ rí pé olórí burúkú leléyìí, ẹ dẹ̀ ń ba rojọ́. Nígbà tó ń pe gbogbo èèyàn, ṣó tó bẹ́ẹ̀ kó pe fóònù ẹ̀mí kó ní òun fẹ́ rìkọ́dù mi. Mi ní gbé ìyá ẹ̀ ṣe pé ibù kò ṣe pé mo tiẹ̀ kọ́kọ́ gbóhùn ẹ̀ pé ìwọ ta ni ẹ́, oníwọlé ní wà ní gbọ́dọ̀ ti ní nọ́mbà mi, ẹ orí lórí kíní kan kíní kan, ẹ ń gbẹ́ wá kọ́ ọ̀gbẹ́ni kó sì kó lórí fóònù mi jàre, àbúrò yìí ẹ dàrú ni, sórí mọ́mí ẹ dàrú ni. Ìwọ tó ń bu mi má wọrí, máa blọ́ọ̀kì ẹ, sùúrù pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa fi blọ́ọ̀kì ẹ. Ó lè bú mi o, má wọrí, o ní chance. Ìwọ tó ń bú mi yẹn máa bú mi lọ, mò ń bọ̀ abẹ. So ìwọ bọ̀bọ̀ Rílíwánù ègùn yìí, orí ẹ̀ ti burú pátápátá fún tó ń ṣe fún baba mufti. Ẹ̀yin ọ̀dọ́ Ìlọrin, ẹ dìde kẹ́ sọ fún pé rọ́bìṣì ni nǹkan tó ń ṣe yẹn. Ìwọ tó bú mi yẹn dà, ó ti sá lọ, máa wọrí, máa wá ẹ rí. Máa rí ẹ, má wọrí. Ó yẹ kẹ́ dìde kẹ́ sọ fún pé n tó ń ṣe yìí, olórí burúkú ni ẹ, fi mufti wálẹ̀.
Bọ̀tẹ́ bá pàdé mufti lójú ọ̀rẹ́, ẹ máa kí wọn, ee ìfẹ́ ò lẹ́ni sí wọn. Tẹ́ ẹ lè sọ fún olórí burúkú tó fẹ́ máa fi wọ́n pa yìí, kẹjá wọn ni. Ẹni tó bá lè pè nù yín kọ́ pè lórí fóònù pé olórí burúkú ni ẹni àbó ìṣèrè láyé, ẹ má tún dárúkọ mufti wa mọ́. Tẹ́ ẹ bá sọ fún tó bá ń fi mufti pa, ẹ̀yin lẹ́yìn yẹ̀yẹ́ lọ́rin, ẹ̀dẹ̀ pẹ̀lú ayé lógo lọ́rin. Tẹ́ ẹ bá lè dìde kẹ́ bá wí, ẹ̀yin gangan ẹ̀ ń kó yẹpẹrẹ bá lọ́rin ni, ẹ̀ kì í ṣògo lọ́rin. Tẹ́ bá jógo lọ́rin, ara àwọn ògo lọ́rin ni àwọn ògo lọ́rin àgbà làwọn lórí burúkú ọmọ wèrè yìí, ọmọ nílùú wánú olórí burúkú yìí ló fẹ́ máa fi pa lẹ́ẹ̀lẹ́ dìímú lọ́wọ́, ẹ̀rẹ̀ dìímú lọ́wọ́ pé olórí burúkú ni ẹni ó ń ṣe eré ni. Ẹ gbìyànjú àti dìímú lọ́wọ́, kẹjọ mọ̀ pé òṣì ló ń ṣe. Ẹ fi tiẹ̀ lẹ̀, ẹ fi ti ọmọ rírí wánú olórí burúkú yìí, ẹ fi tòun lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, tí ẹ lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká filẹ̀. Ẹ wá wo obìnrin yìí, gbogbo ẹ̀yà ayé, ẹ wo obìnrin tó lọ gbé, mi ò mọ bọ̀bọ̀ dìdìrín kan báyìí bí òpònú báyìí, bọ́ dẹ̀ ni òun ló rẹ̀ pé òun ló mísì fọ́tò papọ̀ mọ́ fídíò Mufti Ọ̀kín àtọ̀rọ̀ ọmọ obìnrin yìí. Fídíò ọmọbìnrin yìí, àwọn èèyàn ti send ẹ̀ sí mi lọ́tún látọ̀tún sí, even ẹni tí mi ò rò pé ó lè send ẹ̀ sí mi gan, wàláhì ó send ẹ̀ sí mi pé kí n máa wo ọmọbìnrin yìí. Àwọn kan sọ pé ẹja filẹ̀. Nígbà tí mo wá rí part one, part two, part three tó ń send sí mi, wá à eléyìí, àwọn èèyàn dẹ̀ ń wo gan, wọ́n wá wò pé ee ee ee. Tó ń sọ pé ah, òun fẹ́ tó àṣírí o, òun fẹ́ tó àṣírí mufti o, àṣírí tó wà lọ́wọ́ òun, òun fẹ́ tú. Tí n bá play fídíò yìí fún yín, àwọn fídíò obìnrin tí n bá play ẹ̀ fún yín, ẹ máa rò pé obìnrin ní nǹkan gidi kan lọ́wọ́ tó ń fà jáde nínú orí burúkú tó ń ṣe yìí ni. Tí n bá dẹ̀ defend mufti, ìbínú ọ̀dọ̀ Ọlọ́run kò bá mi. Ẹ pé èmi ò ní dúró síbi àbòsí, ṣùgbọ́n ẹlòmíì tí ò bá gbọ́ ọ̀rọ̀ yìí, tó bá gbọ́ ohun tóbìnrin ń sọ, á rò pé ah, obìnrin yẹn ní nǹkan tó fẹ́ sọ o. Ẹ padà rí pé wèrè lobìnrin, ó dà pé ó sick, ó nídìí kan mú lọ sí ibi tó ti ń tọ́jú làákàyè. Ẹgbẹ́ tó sọ, bismillah, hold on, hold on, hold on. Tí bá play ẹ̀, onílàákàyè nìkan lọ́rọ̀ ẹ̀ máa yé. Ẹgbọ́n tí mo wí, ẹni tó nílàákàyè nìkan lọ́rọ̀ obìnrin máa yé. Ẹ̀yin tẹ́ ẹ bá nílàákàyè, tẹ́ bá gbọ́, ẹ máa wọ pé ah, ó ń lọ́rọ̀ sọ. Nínú Islam lápèjúwe, àwọn èèyàn kan ti sọ fẹ́mi náà rí, wọ́n ní ah, àwọn nígbà táwọn ríran sí mi, àbí nígbà táwọn lálàá sí mi, àwọn rí pé ìwọ Saheed Shittu, ó wà nù dọ̀tí, ó wà nù kíní kan, ah, kíní kan, kíní kan. Àwọn èèyàn ti sọ fẹ́mi náà rí. Ṣé ọ̀rọ̀ àlá ọmọ àfi mú ìdájọ́ ẹ̀sìn pé láì ṣànàbì kéèyàn kan déédéé dìde, àwọn ànábì, àwọn tó wà lójú ayé ànábì, kí irú obìnrin kó ṣe pé ah, mo rí mo nínú rúyà mi, àbí ọ̀rọ̀ mo rí fíṣàn sí ẹ pé o kì í ṣèyàn gidi. Ṣé irú ọ̀rọ̀ yẹn la máa gbà lọ́wọ́ irú ẹni tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní psycho? Ẹgbọ́rọ̀ ẹ̀ mọ́ bọ̀.
Tí mo fi dojú kọ Farouk.
Sọ̀rọ̀.
Ẹ wá gbọ́ lónìí.
Ẹ yà gbọ́, máa sọ.
Gbogbo ẹni tánàbí bá wà lára ẹ̀ tó bá bá fídíò mi pàdé, kó farabalẹ̀ kó fi gbọ́, Ọlọ́run ṣàlékún kẹ́yìn.
Sọ̀rọ̀ tó fẹ́ sọ.
Gbogbo ohun tí mo bá wá sọ lónìí pátá, Àlùkùránì ni mo fi búra ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ wá question Farouk Oníkíjìpá, ẹni kó máa fi gbogbo ohun tọ́lọ́run kó jọ fún nínú ìgbésí ayé ẹ̀ fi máa dìbò.
Lórí kí ló fẹ́ sọ? Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Mi ò kọ́kọ́ pè é rí lórí fóònù. Èmi ò kì í pèèyàn.
Mi ò kọ́kọ́ message ẹ̀. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé olókà.
Olókà.
Ìwọ ló kọ́kọ́ pè mí lórí fóònù, mi ò gbé call.
Ẹ sọ̀rọ̀ ẹ lọ.
Kó o tó pè mí, o send message sí mi lórí Messenger. Mo dá sálámọ̀ padà sà ni mo fi lè mo pọ́n ẹ lé gẹ́gẹ́ bí ọdún orí ẹ̀.
O bá má pọ́n wọn lé nìyí.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe dá mi, kó tó ṣẹlẹ̀ mi máa mọ̀.
Ẹ gbọ́.
Àfẹ́yí tí mo bá gbàgbé tọ́lọ́run ò fún mi rántí ló kù, torí èmi tí mo gbọ́jọ́ òní máa dé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tí mo wá kọ̀ láyé mi, mo kọ ìwọ̀sí.
Sọ̀rọ̀ ẹnu ẹ ká máa gbọ́.
Kò sẹ́ni tó mọ́ tán o. Tó bá mọ irú èèyàn tí mo ṣe, mo kọ ìwọ̀sí, mo sì lè dúró pátákó sí di òdòdó.
Ó yá, máa sọ̀rọ̀ òdodo ẹ̀ ká gbọ́.
2011 ni mo ti mọ Ọ̀kín.
À ń gbọ́ ẹ.
Mo jẹ́ ẹ̀dá kan, ọmọ tó dààmú ìyá kékeré ni mí.
Ìwọ náà, ẹ̀yin náà gbọ́rọ̀. Ọmọ tó dààmú òbí ẹ̀, ó ní òun jẹ́ ẹ̀dá kan, ọmọ tó dààmú òbí lòun. Ṣé irú ọmọ tó dààmú òbí tó bí ṣépè fún? Ó dààmú òbí ẹ̀ gbà tó wà kékeré, ó gbádùn ẹ. Ọmọ tó ó lóun jẹ́ ẹ̀dá kan, ọmọ tó dààmú òbí lòun. Very good. Ó má máa sọ̀rọ̀ ẹ lọ, òun mọ̀ ń bọ̀. Ọmọ tó dààmú òbí ni ẹ nígbà tó wà kékeré, máa sọ̀rọ̀ ẹ lọ. Òbí kan wá pé irú ọmọ òṣì wo lélẹ̀, irú ọmọ burúkú wo rè? Èpè òbí díẹ̀díẹ̀ tó rojọ́ sí obìnrin lára ló fi wí wòròwòrò. Ẹ máa gbọ́ wòròwòrò tó máa wí, o máa sọ̀rọ̀ lọ.
Sọ́bẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run mo mú délé ayé ni. Ká sọ kó rí bẹ́ẹ̀, àfàìmọ̀ sọ ni àfàìjẹ́ bẹ́ẹ̀.
Ẹ wòran, ó ní wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀, òun mú délé ayé ni. Gbogbo tó bá ti sọ kún fáyà kún ni. À ń gbádùn ẹ̀, má sọ̀rọ̀.
Dandan kọ́ ni kò wà lójú ọ̀nà Ṣéhù Tìjàní kó tó níyẹn, a máa dá yẹn mọ́ yàn.
Bẹ́ẹ̀ ni, má sọ̀rọ̀, à ń gbọ́ ẹ̀, à ń gbọ́ ẹ̀, à ń gbọ́ ẹ̀.
Bí ó bá ṣe rí, tí n bá ń bá èèyàn sọ̀rọ̀, ha, àfi tọ́lọ́run ò bá fẹ́ fi yé mi lókù, wọ́n máa gbé wá.
Ọmọ gbọ́ wa.
2011 mo ti mọ Ọ̀kín tó jájá náà sí ẹ. Èèyàn kì í bàjẹ́ títí kó mọ̀ níbi tó dáa sí. Tó bá jẹ́ pé ẹnu ká ṣe wáàsí, ẹnu ẹ̀ ń dùn fún yẹn.
Kí wàá ló ṣẹlẹ̀?
Tó bá sọ̀rọ̀ Ṣéhù Tìjání náà, inú tèmi náà máa dùn pé yes, ìròyìn Ṣéhù Tìjání ni wọ́n ń ròyìn, ìròyìn Ṣéhù Ibrahim ni wọ́n ń ròyìn. Ó wá dijọ́ kan, mo wá sọ fọ́ọ̀kì tí n bá wá sáfíríkà, mo fẹ́ wá mọ àfa ẹ̀ bó ṣe máa ń sọ̀rọ̀ Ṣéhù Tìjání. Èmi àti ẹjọ́ lọ́rọ̀ kódà dòní à ń sálámọ̀ síra, àìsọ̀rọ̀ náà jù báyẹn lọ, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni.
Má sọ̀rọ̀ ẹ lọ, à ń gbọ́ ẹ̀, à ń gbọ́ ẹ̀.
Ìgbà yẹn ni wọ́n ti ṣí káṣífù fún mi tí wọ́n fi wú ẹ̀dá tó jẹ́, wọ́n ti fi hàn.
Very good, inú mi dùn. Ó ní ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́rọ̀ o. Ó lóun béèrè lọ́wọ́ Ọ̀kín pé òun fẹ́ wá bá bàbá Mufuti ní 2011. Àwọn ò tí bẹ̀rẹ̀ Save Your Soul ní 2011, 2016, 17 la bẹ̀rẹ̀. Ó lóun sọ fún Ọ̀kín pé òun fẹ́ wá bá bàbá Mufuti, pé wọ́n ṣe máa ń ròyìn ṣé Ibrahim Niasse ìdájọ́ máa ń ṣe sufi level yín, pé òun fẹ́ wá bóyá kó náà wá bá wọn, bóyá kó wá gbọ́wọ́ àbò fẹ́ wá gbẹ̀sẹ̀ lọ́wọ́ bàbá Mufti. N tó sọ nìyẹn. Ok, ó wá sọ pé ìgbà yẹn náà wá ṣí káṣífù fóun pé bàbá Mufti ò kì í ṣẹ́ni rè. Ṣẹlẹ̀ yìí wèrè tẹ́ máa jọ ń ṣí káṣífù fúnra yín sórí orí pé ó gbádùn obìnrin, àìsàn ọpọlọ ń ṣe ẹ. Sọ̀rọ̀ ẹ lọ́dìdì ní jẹ́ ká gbọ́dọ̀.
Ṣé léyìí ọ̀rọ̀ ẹ burú jáì.
Ah, káṣífù ló fi ń sọ̀rọ̀.
Iṣẹ́ ọwọ́ ẹ ó burú.
Ah, ẹ wọ̀rọ̀, ẹ wo obìnrin yìí, ẹ wo obìnrin tó sọ̀rọ̀ yìí. Ó ní ó ikú part one lè máa play part two, part three. Ó ní káṣífù tó ń ṣí fóun. Ẹ wọ̀rọ̀, ẹ wọ̀rọ̀. Ṣé Ohun tá a máa fi ṣèdájọ́ ẹ̀sìn nìyẹn. Àwọn spirit kan sọ fún ẹ, o ò lè sọ pé màláìkà ló wá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kò possible, kò possible. Màláìkà jù ṣé Jùbìrì ló wá bẹ́ẹ̀ ni àbí Ìsìráfílù? Ọlọ́síláwé mahfuz, wọ́n lọ jí nǹkan wò, àwọn á sọ fún ẹ. Wọ́n ṣí káṣífù fún ẹ nípa mufti, wọ́n download information mufti fún ẹ pé kò kí ń ṣèyàn rẹ àbí sọ̀rọ̀ ẹ.
Ọjọ́ kan mo wá sọ fọ́ọ̀kì tí n bá wá sáfíríkà.
Mo sún mẹ́yìn padà ní.
Mo fẹ́ wá mọ àfa ẹ̀ Bó ṣe máa ń sọ̀rọ̀ Ṣéhù Tìjàní.
Kò gbọ́ bẹ́ẹ̀ yé. Ọwọ́ ṣe káṣífù fún ẹ.
Èmi àti ẹjọ́ lọ́rọ̀, kódà dòní à ń sálámọ̀ síra, àìsọ̀rọ̀ náà jù báyẹn lọ, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni. Ìgbà yẹn ni wọ́n ti ṣí káṣífù fún mi tí wọ́n ti fi wú ẹ̀dá tó jẹ́, wọ́n ti fi hàn mí.
Ṣe ti rí pé ó ti ọpọlọ ẹ ti tú? Káṣífù yẹn ló fẹ́ máa fi ṣèdájọ́ fáwa, ló fẹ́ fi sọ̀rọ̀ èèyàn fáwa. Ó sì mò ń bọ̀, ẹ jẹ́ àgbọ̀ part two. Ṣé part two lélẹ̀? Part two lélẹ̀. Part one wọ́n kó ń bẹ̀ ẹ̀ ń gbé part two sí. Ìgbà yẹn náà ti ṣe káṣífù fún ẹ, wọ́n ṣe káṣàfì fún ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ burú jáì.
Káṣífù ló fi ń sọ̀rọ̀ o.
Iṣẹ́ ọwọ́ ẹ ó burú.
Káṣífù.
Gbogbo ohun tó wà ń ta yẹn yòókù wọn sì máa bá ẹ tú síta.
Ṣe káṣífù Káṣífù ló fi ń sọ̀rọ̀ fáwa.
Ọlọ́run á tú síta. Alukurani ni mo fi ń búra yìí.
Fi Kùránì búra.
Ihun tí wọ́n fi hàn mí níjọ́ yẹn lẹ́ni tẹ́mi sọ pé ó wà lójú ọ̀nà Ṣéhù Tìjàní, ó ròyìn Ṣéhù Tìjàní.
Ṣẹgbọ́n.
La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn ẹ̀dá tó wà ń bẹ̀ jọ yẹn, aláboyún wà ń bẹ̀, ọmọdé wà ń bẹ̀, ọkùnrin wà ń bẹ̀, obìnrin wà ń bẹ̀, inú ìnira ni wọ́n wà, wọ́n wá funfun, wọ́n wà ní hòhò, wọ́n wà lábẹ́ àṣẹ.
Ẹ wo, ẹ wo, ẹ rí pé obìnrin yìí, àìsàn ọpọlọ ń ṣe, ó ń kó ti káṣífù. Ọlọ́jà sóríire, ó ń kó ti bẹ́ẹ̀ tó ń kó ti àlá fún wa. Kò sí yàtọ̀ bẹ́ẹ̀ tó pé mo lálàá káṣífù, àwọn kan wá wọ́n bẹ́ẹ̀ tó ń kó ti àlá fún wa, ó wá fi ń sọ̀rọ̀ èèyàn. Wàláì, ó yẹ kó wà lẹ́wọ̀n ní bó ṣe wà yìí. Bíláì lẹ́sìn, ẹ̀wọ̀n ló yẹ kó lórí burúkú ẹ̀ wà fún tó sọ. Bàbá Mufuti, sùúrù yín máa pọ̀. Á ọlọ́wọ́ olórí ibú lélẹ́yìí wá kò tí ọ̀rọ̀ bíi àlá, ó wá fi ń tìrìtì gbèsè ayé èèyàn. Ó ń sọ pé onítọ̀hún yẹn o, wọ́n sọ fún wọ pé wọ́n ṣí káṣífù fún ẹ pé ẹni burúkú ni ìwọ̀wọ́ náà wá dúró lè yẹn lórí. Wèrè ni ẹ.
Ọlọ́run o, ọba òdodo ni ẹ́.
Ẹ.
Tó bá jẹ́ pé ohun tí mo rí ń jọ́nà ni mo sọ yìí, jẹ́ ìrẹ́yìn Farouk tó o bá tún wá.
Góòsì lọ wèrè. O ò tiẹ̀ ro fúnra ẹ̀, o ò ro fúnra ẹ̀. Òní tó bá jẹ́ pé nítorí ń jọ yẹn òdodo ni, kọ́lọ́njẹ́ kò rẹ́yìn mufti. Ṣé òun ro tó ń sọ ni? Ṣé òun ro kan tó sọjà? Torí ẹni tí òun ronú ló máa sọ òwe sọ ẹ̀. Ẹni tí ò kì í ronú, tọpọlọ ń ta, tí ọpọlọ ń ta. Ṣé àwọn onísúfí tó ti ya wèrè tó láwọn tó ti ya wèrè tó sínú súfí, irú ẹ̀ lóbìnrin ó yìí máa sọ àwọn ọ̀rọ̀ wọ́rọ̀wọ́rọ̀, àwọn ọ̀rọ̀ wọ́rọ̀wọ́rọ̀ o. Ẹ máa gbọ́, ẹ máa fi pé eléyìí síkì, ọpọlọ ń ta. Èmi ò kú sọ ní súfí, mi ò ṣe Tìjàníyà, mo ò ṣe Kọ̀dìríyà, mo ò ṣe gbogbo súfí yín, onísúná lèmi. Ṣùgbọ́n èrò orí tó gbé wá yẹn, olóríire èèyàn kan ò ní gba ọ̀rọ̀ tó ń sọ àfọlórí burúkú bíi tiẹ̀, torí pé ìran tó lórí yẹn Islamically kò lọ nínú Islam. Sọ̀rọ̀ lọ́wọ́rẹ́.
Lórí fóònù mi, Ọlọ́run wo bí Ọlọ́run wọlé tó ẹ̀. Mo bá mú kọ́kọ́rọ́ ní òrùjọ́ náà nínú àlá yẹn, nínú ìran yẹn, mo bá ṣílẹ̀kùn yẹn.
Ẹ gbọ́rọ̀ ṣe ni pé àlá ló fi ń sọ̀rọ̀, ìran tó rí ló fi ń sọ̀rọ̀. Ẹni pé wèrè lélẹ́yìí, orí àlá olálà séyàn, oríran séyàn, ó wá dúró lé lórí pé àlá tó lá ẹ̀ ṣé wá bí wobìnrin o ò tí ì lálàpọ̀ jókòó ti irú bàbá Ọbásanjọ́ rí, o ò tí ì lálàpọ̀ jókòó ti bàbá Tinubu tẹjọ́ ń jẹun báyìí, o ò lálàárú ẹ̀rí, o ò lálàpọ̀ wà àti bàbá Ọbásanjọ́ ń jà sóúnjẹ, o ò lárí tó tọ́ ni nà. Ṣé gbogbo àlá tó bá wá lá náà lòdodo ni? Gbogbo ẹ̀kọ́ bí mo ṣe wà yìí, mi ò kí ń dédé lálàá. Wàláì tàláì súnmọ́ bí láì, mo lè wà láàrin oṣù kan kí n má lálàá, oṣù 6 kí n má lálàá, ṣùgbọ́n tí bá lálàá, n tó fẹ́ ṣẹlẹ̀ ní máa ń lálàá. Èmi bíláì lẹ́sìn kò ní dáfẹ́ tó bá parọ́. Tí bá wá lálàá yẹn tí ò bá wá clear sí mi, màá wá bẹ ọlọ́pẹ́ mo lálàá kan, mo lálàá mọ́jú, kíní kan ṣẹlẹ̀, kò wá yé mi, màá tún wá bẹ ọlọ́pàá padà, màá wá tún àlàyé yẹn la, á wá clear sí mi. Ìyẹn tó bá yẹ pé mo níjọ́ tí bá ṣe wàhálà, bí mo lálàá, bí mo ṣe wàhálà, ó wá jẹ́ kí n weak, kò jẹ́ kí n get àlá yẹn dáadáa, màá wá tún Ọlọ́run bẹ̀, á wá ṣẹ̀ wá clear fún mi, màá wá rí pé nǹkan báyìí báyìí ní òkè. Ṣùgbọ́n ó wá lọ lálàá, kí wá lálàá pé èèyàn yí aláburú ni o, kí wá bọ́ sọ̀n láì kí wá rí mo lálàá rí ẹ Dr. Alifulani, mo lálàá sí ẹ. Alifulani dókítà, kí wá bọ́tà kí ni mo lálàá sí Dr. Alifulani, àbí mo lálàá sí èèyàn kan bóyá burúkú ni. Ìfún kí n lálàá pé èèyàn burúkú ni lágbájá, ǹjọ́ bọ̀pọ̀ lọ mú kí n gbé sọ́ọ̀nù láì tí bá wà lọ kóòtù kan ní kí ló ṣe fún ẹ, mo lálàá sí mo fẹ́ pa mí ní kóòtù, wọ́n á sọ pé kó lọ wú ọpọlọ ẹ wò pé o ò lè gbé àlá wá sí ilé ẹjọ́. Tó bá wá àlẹ́jì èèyàn islamically gan, Islam kò gbà wọlé pé o ò lè fi àlẹ́jì èèyàn, kò possible, kò lọ́nà. Ẹjọ́ bàbá click love and like, kí ló ṣe system wa tó lè ṣe bálàbùlù? O ò lè gbé àlá wá kó fàlà ṣèdájọ́ fẹ́yàn. Islam kò gbà tó ń sọ wọlé. Ọ̀rọ̀ ẹ̀ ò yàtọ̀ sọ̀rọ̀ wèrè. Ẹ nínú rúyà yẹn, nínú àlá yẹn, ó wá rí bẹ́ẹ̀ pé kíní kan kí ló wèrè ara ẹ rí? Ta ló wá fẹ́ gba ọ̀rọ̀ tó ń sọ? Ta lọ síwín tó máa gbọ̀rọ̀ tó ń sọ wọlé? Nígbà tí mo kọ́kọ́ ń gbọ́, ẹ̀rù kọ́kọ́ bà mí pé ah, ọlọ́mọ má jà ṣìrìn, kí ló fẹ́ sọ? Ṣé bàbá Mufti gbowó lọ́wọ́ ẹ ni? Tó bá ní tó even kò sọ jáde pé bàbá Mufti o, even kò sọ jáde pé 2011 o, ó lọ bá bàbá Mufti, even kò sọ jáde. Ẹ la etí kẹgbọ́n tí mò ń wí o, àtẹnibọ̀ tó fẹ́ máa sọ̀rọ̀ o, tó bá sọ sórí Mufti kan nígbà tí wọn tí ì sọ pé gbogbo ohun táwọn ṣe àwọn kò jẹ tán tí ì sọ, gbọ́ mi dáadáa o. Ṣorígbà tí Mufti gbogbo àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn kò sọ̀rọ̀ nú ẹ o, tó bá kò tí yí ẹ̀yẹ fún mi, àní gbà wọlé lọ́wọ́ ẹ o. Ṣorígbà tó ti ṣe pé gbogbo ohun táwọn ti ṣe kọ́lọ̀ foríjà àwọn òṣèré bẹ́ẹ̀ mọ̀, kò sí tó lè sọ fáwa o, àní gbọ́ o. Wò ó, bá a sọ pé Mufti jẹ jollof rice pẹ̀lú panla, àní gbọ́rọ̀ tó ń sọ o. Tàfà tàfà yín ká tètè máa gbọ́ o. Bá ní Mufti fi jollof rice wọ́n jẹ́ pẹ̀lú àmàlà, Wọ́n wá fọyàn màlúù sí àní gbọ́rọ̀ tó ń sọ o. Ní ìgbà tí mufti ti wá bọ́ síta, fresh one ni kò mú wá fún wa, òun la máa gbọ́ o. Torí ètò ẹ̀ mo tètè mo ń kọrin ẹ sí létí àtẹ̀yìn àtàfáà yín. Tó bá mú ọ̀rọ̀ tó ti pẹ́ wá, tó bá ní mufti ṣe báyìí fún ẹ rí, a máa ní ìyẹn ti lọ, a máa dànù mú ẹ lọ́wọ́ ni. Tòótọ́ ló kó gbọ́ kó la etí ẹ, kò sí tó lè mú wá fà ní gbà lọ́wọ́ ẹ. Téèyàn bá ti ṣe nǹkan rí, tó bá ti wá á mi ṣe kiri mọ́, kò sọ̀rọ̀, kò sí tẹ́lẹ̀ sọ, á ní gbọ́. Tó bá wá ṣe mí, ẹ̀ mú wá. Àbórí gbogbo yín ti dàrú ni, ṣé ẹ̀ ṣe èrè ni? Ẹ jẹ jollof rice, ó wá jẹyọ màálù, ó wá jẹyọ ògúnfe, ó wá jẹyọ, ó jẹ nǹkan ọmọkùnrin òkè. Ọ̀gbẹ́ni gbé sọ́hún jáde, kó rọ̀ǹdọ̀rọ̀ǹdọ̀ ẹ sọ́hún. Ẹ ó jọyàn, ó jẹ nǹkan tí ò lè gùngùn. Kí ni gbogbo yẹn màmá tó wí rí ẹ̀ òpè ni? Kò sọ̀rọ̀ nu wèrè tó sọ. Gbogbo yín náà ni ọwọ́ gbogbo yín ò jọ mọ́ ni. Èèyàn lẹ́sìn pòkè òun yìí tó ti ṣẹ́ tẹ́lẹ̀, tó ti polówó polówó, tí ìsọkúsọ tó ti sọ, torí pé gbogbo tó ń sọ yẹn, yìí tó ń sọ jáde lèmi ń treat. Gbogbo kọ̀kọ̀ kò kémi, èmi ò ń dá sọ̀rọ̀ kọ̀kọ̀ èèyàn, mi ò ń tọ́ bọ̀jọ̀ ọmọlúwàbí èèyàn. Yìí tó sọ jáde pé ẹ̀jẹ̀ yẹn kọjá jẹ́yàn ojú màálù 16, gbogbo yẹn àti gbogbo ẹ̀ papọ̀ náà wá kó pọ̀ pé gbogbo everything àwọn jáwọ́, àwọn ti túbà kó ń bẹ, kọ́lọ̀ foríjì àwọn ẹmẹ́nu kó ń bẹ, ó ti tọ́ àwọn ìṣe bẹ́ẹ̀ mọ́, ó tọ́, kò sí nǹkan mi tẹ̀lé gbé wa máa dànù. Èmi ráyè máa jókòó sọ́nù láyè pàtì yín báyìí ni, kò sí tó lè gbé wá. Wọ́n ti ṣe rí, mo gbà, máa lè máa dúró pé yes, wọ́n ti ṣe tó tọ́ nìyà. Kò sí tó lè gbé wá tó jẹ́ tuntun, kò sí tuntun tó lè mú wá. Ah, ó ti ṣe báyìí fún ẹ rí, ó ṣọṣẹ àwúre fún ẹ rí, ó ṣọṣẹ ìtajà fún ẹ rí, ó dẹ̀ pẹ̀rẹ̀ láàfáà, ó sì ẹ̀ ń gbẹ́rẹ́ rí, ó fún ẹ lábùsárí rí, ó fún ẹ lẹ́bù rí nígbà yẹn. Nígbà yẹn nìyẹn. Àbórí yín yí lọ́rùn yìí níṣẹ́ ìṣe èrè ni? Àbẹ́yìn òun ronú kẹ́ tó gbọ́rọ̀ jáde nígbà yẹn nìyẹn. Ìgbà yẹn nìyẹn. Ìgbà yẹn nìyẹn. Ìgbà tó ń tàn ti ṣe tó ti náà wọn ò ṣe bẹ́ẹ̀ mọ̀, kò sí tí olórí burúkú ara yín lè gbé jáde tá a máa gbọ́. Tàfàtàfà yìí tọmọkẹ́ ó ti gbogbo ẹni bọ̀ bí ìwù tó bá gbé wá, a máa à ń gbọ́ ni, a máa gbọ́, ó kàn sọ ni. Ìyẹn ò change mind gbogbo àwa yìí sórí tọ̀hún, torí pé n tó ti ṣe rí, ó ti tú bá pòun ò ṣe mọ́. Tuntun fresh one ní kẹgbẹ́ jáde, tuntun yẹn la fẹ́ rí. Tẹ́ ẹ bá ti wá rí fresh one gbé jáde, ẹ kó sí lọ. Tàfàtàfà yẹn, ẹ kó sí lọ, kó wọ́n rọ̀ yín sọ̀hún, ẹ ń ṣe èrè sọ̀rọ̀ wéré. Ẹgbọ́n tí wèrè ní sùúrù wèrè, ọ̀rọ̀ àlá ló ń sọ o, ọ̀rọ̀ àlá ni wèrè léyìí ń sọ o, ọ̀rọ̀ àlá ni o.
Àwọn èèyàn ló wà nínú ìnira.
Ẹgbọ́n tí wèrè yìí wí o, jẹ́ sún mẹ́yìn.
Gbogbo yòókù, gbogbo ohun tó wà ń ta yẹn, yòókù wọn sì máa bá ẹ̀ tú síta.
Kí ló túta?
Ọlọ́run á tú síta.
Kí ló túta? Kí ló ní sùúrù? Kí ló túta? Táfà gọ̀ngàn kó sì lọ wèrè ní sùúrù.
Àlùkùránì ló fi búra.
Kí ló túta táfà gọ̀ngàn ò tí sọ pé àwọn ti túbá kó bẹ̀? Kí ló túta táfà ò ti sọ? Kí ló tún fẹ́ rí? Abẹ́ expect pé ṣé ẹ̀yin ò lè ṣẹ́ ni? Tí ọba ti ṣẹ́ rí, tó bá túbá pọ̀ wọ́n ṣe mọ́, ẹlẹ́ṣẹ̀ yìí náà ni. Wèrè ní gbogbo yín, wèrè ní gbogbo yín, ẹ̀ ń ṣe èrè. Èyàn ti ṣẹ̀ rí, ó dẹ̀ ní wọ́n ṣe mọ́, dàsú pé ẹ gbá wọlé, orí yín burú lọ́rùn yìí. Sọ̀rọ̀ wèrè.
Mo tí wọ́n fi hàn mí níjọ́ yẹn, Lẹ́ni tẹ́mi sọ pé ó wà lójú ọ̀nà Ṣéhù Tìjání, ó ròyìn Ṣéhù Tìjání.
Ẹ gbọ́. Ẹ wòrán, ẹ wòrán.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Nítorí wọ́n
Gbogbo àwọn ẹ̀dá tó wà ń bẹ̀ jọ yẹn, aláboyún wà ń bẹ̀, ọmọdé wà ń bẹ̀, ọkùnrin wà ń bẹ̀, obìnrin wà ń bẹ̀, inú ìnira ni wọ́n wà, wọ́n wá funfun, wọ́n wà ní hòhò, wọ́n wà lábẹ́ àṣẹ.
Ẹ wòrán.
Ọlọ́run o, ọba òdodo ni ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ohun tí mo rí ń jọ́nà ni mo sọ yìí, jẹ́ ìrẹ́yìn Faruku tó bá tún wá sórí
Òun lórí burúkú. Olórí burúkú, olórí burúkú. Ó lálàá ni o, àlá ló ń lá o. Ṣé báwo ẹ máa sọ pé àwọn lálàá pé mo lálàá o, lágbájá gbé àwọ̀ ní pé ah, o tí lálàá pé ìyàwó ẹ̀ ga ẹ lọ́rùn mọ́jú rí o lálàá dàsó pé ìyàwó ẹ̀ ló ga ẹ mọ́lẹ̀. O wá lálàá pé orí mufti ẹ̀ kíní kan, bóyá àwọn àǹjọ̀nú ló fi ọpọlọ ẹ náà fi ọpọlọ ẹ ṣeré. Wàá rí mufti, wàá rí kíní kan, bóyá àǹjọ̀nú ló fi ọpọlọ ẹ ṣeré, torí pé ìmọ̀ àsọrú ẹ̀ jáde tó sọ jáde ńlákàyè tàwa, àwọn onígbà wọlé lọ́wọ́ ẹ̀. Ìfúkú jódodo ni Islam kò gbà wọlé, àdé nígbà lọ́wọ́ ẹ̀. Ìdájọ́ burúkú, ìdájọ́ ọ̀sìnwín la máa dá fún ẹ pé ọ̀sìnwín. Ẹ gbọ́, ìdájọ́ ọ̀sìnwín la máa dá fún ẹ pé ọ̀sìnwín lọ́wọ́ ni, torí pé ẹni tó wá ń làkàyè gidi, tó jó ní làkàyè, kò gbọ́dọ̀ gba ọ̀rọ̀ tó ń sọ wọlé. Ó lálà, ọ̀rọ̀ àlá ló fi ń sọ̀rọ̀. Ó wá ló lálà orí mufti lójú àlá ẹ pé ọ wá ń sọ fún ẹ pé ní burúkú ni. Ìyẹn ti wá mí ni pé ní 2011 ni o, 2011 lọ síwìn tí ń sọ̀rọ̀ tó ń sọ o, làbí lọ ọ̀rọ̀ 2011 ló ń sọ o. Sọ̀rọ̀ lọ wèrè.
Ọlọ́run bínú, Ọlọ́run wọlé tó ẹ̀.
Àwọlé tó yà aláya ẹ̀ ó ṣe rè.
Mo bá mú kọ́kọ́rọ́ ní òrùjọ́ náà nínú àlá yẹn, nínú ìran yẹn, mo bá sílẹ̀.
Ṣẹgbọ́? Ṣẹgbọ́, ṣẹgbọ́, ọ̀rọ̀ àlá ló ń sọ o, ọ̀rọ̀ àlá ni wèrè yìí ń sọ o. Èèyàn kan ò ní gbọ́rọ̀ àfọlórí burúkú bíi tiẹ̀. Ọlọ́run. Ó ń kó ti àlá, àlá ṣé ká gbà wọlé àwọn òǹṣẹ́múgun.
Àwọn èèyàn ló wà nínú ìnira báyìí.
Ẹ lójú àlá.
Lábẹ́ àṣẹ yàrá ìkejì ló wà bí àdúrà ní í ṣe ni o, ìsà pé kinní náà ní lójú ọ̀nà Ṣéhù Tìjání yòókù mo bá ẹ bò, Ọlọ́run abá ẹ.
Kò ní da fún yàrá ya ẹ, yàrá ya ẹ ò ní ṣoríire lórí àlá ló ń sọ. Ó ń tú àlá ni o, ó wá ń sọ àlá ní gbangba fáwa. Ó ń gbé ọ̀rọ̀ òun lálàá séyàn, ó wá ń gbé sọ́nláìn. Wàláì, first sight máa kọ́ rí mad, the most mad, ẹ bá ń sọ òyìnbó yìí ẹjọ́, the most madness woman garbage lóbìnrin, pàǹtí èèyàn, èèyàn játijàti. Ọ̀rọ̀ àlá ni wèrè yìí ń sọ o, àlá ni obìnrin wèrè yìí ń sọ o, àlá ló ń sọ o, kò sọ reality o. Báwo ló ṣe máa fi àlá sọ̀rọ̀ tó yẹ káwá gbà wọlé? Òun kò tí àlá fún wa. Ṣó lè proof tó sọ ẹ ní court of law pé proof ẹ gbogbo ohun tó sọ pé ó di àwọn èèyàn mọ́lẹ̀, ó ṣe kíní kan kíní kan kíní kan wà lọ́ọ́yà, proof ẹ. Ó máa ṣe ẹ̀wọ̀n lórí ẹ̀ tó bá ṣọ́ra. Orí ẹ̀ ti burú pẹ̀lú aláwòrè tó ń la alárakàlà.
Síta mo ti mọ̀ pé ẹranko èèyàn nìyẹn.
Nígbà bẹ́ẹ̀.
Ọlọ́run fọkọ kẹ́mi. Tá a bá ní Ọlọ́run dá èèyàn, ó dá ọkọ mi, ó yọwọ́. Wàláì tàláì síwọ́bí láì lẹ́sí láwọ́ wa, èmi náà gbọ̀n bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n o máa ń torí pé ilẹ̀ Yorùbá, tó bá ti sọ pé ọkọ ni bàbá ọkọ ni, òfin máa ń tẹ́tì mi. Wò mí dáadáa, iṣẹ́ Ọlọ́run tí mo gbé dáadáa ó ṣe kókó.
Wọn náà bó ṣe ń gbá Kùránì, iṣẹ́ Ọlọ́run ló gbé dání. Bó ṣe ń gbá Kùránì tó ń gbá Kùránì, ó tiẹ̀ fọwọ́ sí Kùránì. Tó bá pọ̀pọ̀ lu ẹ ti dàrú, Kùránì náà ló gbá báyẹn. Ó bọ̀wọ̀ fún Kùránì, ó gbé tẹ̀sùbá sọ̀rùn, ọ̀sìnwín. Obìnrin yìí, ẹ ìwọ akọ ẹ lọ́sọ́mọ́lẹ̀ ò, eléyìí ò gbádùn o, tó ń ranjú tí ọlọ́jà sóríire. Obìnrin yìí ti sick.
Ẹ̀yin ẹbí ẹ̀, ẹ lọ mú kẹ sọ́mọ́lẹ̀ o, kò gbádùn o. Eléyìí ti sick o.
Torí òun ló kù mí kù nínú sàárè.
Òun ló bá kú ẹ kú, ó ti sick.
Bó bá ṣe rí lèmi máa ń sọ.
Pẹ̀lú
Láti jọ́ tí mo ti délé ayé, bó bá sì ṣe rí ní mọ̀ sọ tí fi jáde láyé.
Àbẹ jiyàn, but àlá tó ń sọsẹ kò sọ̀rọ̀ ọ̀nù ẹ̀. Ọlọ́pọlọ lílọ bíi tiẹ̀ ló máa gbà wọlé lọ́wọ́ ẹ̀. Bó ṣe rí àgbàlá wọlé fún wa reality. Tẹ́ ẹ bá máa sọ̀rọ̀, mo máa mú proof wa pé n tó sọ rèé, n tó ṣe rèé. Mi ò ní mú ọ̀rọ̀ pé mo lálàá sí ẹ, mo lálàá sí ẹ báwo, kí ló ń jẹ́ mo lálàá sí ẹ? Orí ẹ̀ yìí ni sọ̀rọ̀ wéré.
Arúgbó ní kìdìgbà ó kọjá àyè.
Lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ ẹ̀.
Ọkọ tí mo fẹ́, gbogbo ohun tọ́lọ́run fún ló fi tì mí lẹ́yìn.
Ee ee ee.
Àkọ́kọ́ fi agbára sí ìdí iṣẹ́ yìí, nítorí pé ohun tí mò ń fèsì lẹ́nu iṣẹ́ yìí ló fi dá sí i, kò kọ́kọ́ dá sí i.
Kí ló ń fèsì? Ṣé ó ní jálàbí ló ẹni sùúrù? Ṣé jálàbí ló ń ṣe ní? Ṣé ò ń ṣe ṣàfà, ò ń ṣàdúrà fáwọn èèyàn kiri ní, àbí wèrè lóbìnrin ni? Ní sùúrù, ṣé ò ń ṣe jálàbí ni àbẹ́wò ló ń ṣe? Ṣé ó ní jálàbí ni ẹ rí àbẹ́wò? Iṣẹ́ wo ló ń ṣe lórí iṣẹ́? Iṣẹ́ wo? Iṣẹ́ wo gangan ni iṣẹ́ tó ń ṣe? Kọ́ọ̀pù yìí gan dàbí, ó dàbí abú aládèémù ni. Iṣẹ́ wo ni iṣẹ́ tó ń ṣe gangan lójú ọ̀nà tó wà yìí? Mo fẹ́ mọ̀.
Bí mo ṣe sọ yìí ní orí, tó bá jẹ́ pé bó ṣe ń rí yẹn ni kí n máa lékún nínú tọ́lọ́run bùn mi. Ìwọ náà sì mọ̀ pé Ọlọ́run bùn mi ní nǹkan, ìwọ tọ́lọ́run bùn mi rán ẹ ò lè ní. Tó bá jẹ́ pé wọ́n ni mo pa dìbẹ́tì ẹ̀ pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run kó lé ẹ lọ́wọ́.
Ṣé bàbá Mufti ló máa bọ́ta tó máa dìbọ́ǹkì ọ̀rọ̀ tí wọ ìwọ ọ̀sìnwó yẹn ń sọ? Ah, oh God, bàbá Mufti wọn gbọ́dọ̀ forúwọ ilé sí torí pé ọ̀sìnwó ni ẹ́. Ṣé ìwọ ẹ ló máa fún lẹ́sìn? Irú àwa tá a gbádùn bíi tiẹ̀ báyìí la máa fún ẹ lẹ́sìn. Tọ́lọ́run ẹ̀ṣẹ̀ wò àwa sàn la máa sọ, la máa fún ẹ̀ kó pórí ẹ̀ ti dàrú torí ojú ti wá là, agbọ́n ajásí, amọ̀rọ̀ amọ̀dodo, amọ̀débẹ̀ amọ̀gèǹjẹ, amẹ̀ tó ń parọ́ nu gbogbo yín. Ó gbọ́ mi, àwọn amẹ̀ tó ń parọ́, àdẹ̀mẹ̀ tó ń sòdodo. Tó bá gbé rọ́lẹ̀, tá a bá wù ẹ́ báyìí pé máa pa lọ, a lè máa fi ẹrẹ́ rí pé ó parọ́ ni. A lè máa fi ẹrẹ́ rí báyìí pé máa parọ́ ẹ̀ lọ, à ń enjoy ẹ̀, ó ń dùn, à ń gbádùn ẹ̀rọ ẹ̀. A lè fi ẹlẹ́ kó máa parọ́ ẹ̀ lọ. Tó bá wù á lè fi ẹlẹ́, tó bá wù á lè pé ọ̀gbẹ́ni stop òṣì tó ṣe, get out, stop that shit. Torí pé Ọlọ́run bá tírèèni ọpọlọ tiwa, ó yé wa. Gbogbo àwọn ojú ọ̀nà wèrè tẹ́lẹ̀ wà, ojú ọ̀nà kó tẹ̀sùn bá wèrè sọ́run, irú wọ̀nyí ó pẹ́ lóbìnrin. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ òkú bọ̀ tó máa sọ òkú sọ̀kọ̀ mọ́ ń bọ̀ sọ̀rọ̀. Ó dà pé pàtí ẹ̀ ló ti sọ.
Ohun tọ́lọ́run bùn mi, ó ò lè ní láyé tó máa fi jáde láyé.
Gbẹ́nu ẹ dákẹ́.
Òun ló ń ranjú mọ́ nílé mi. Ó fẹ́ fi wá da lé mi rú ni.
Ah, máa ẹni sọ̀rọ̀ ntọ́lọ̀ ń bù wọ̀ bàbá Mufti obìnrin ó ní ntọ́lọ̀ ń bù òun, bàbá Mufti ò lè ní láéláé. Kí lọ́lọ́ ń bù ẹ́? Kí lọ́lọ́ ń bù ẹ́? Àwọn wèrè ọ̀pá tẹ máa ń sà, wèrè tẹ máa ń sà tó náà ń ṣe jágajàga, ṣé àwọn iṣẹ́ burúkú, iṣẹ́ alálìjọ́nu wèrè tó ń sà lọ́lọ́ ń bù ẹ́? Àwọn iṣẹ́ wèrè tẹ máa ń sà tẹ máa ń ní kíní kan. Èmi tèmi ò bá yín sa ọ̀pá yín tẹ́ ń ṣe kí ló ń porúkọ ẹ̀ tẹ́ tó ń torí ẹ̀, ṣé wèrè tó ń gbé kiri ẹ ni ó nítumọ̀? Wàá sọ pé mi ń ṣe mi ò dọ́ Ọlọ́run mọ̀, èmi Saheed Shittu, wàá ní mi ò dọ́ Ọlọ́run mọ̀, mi ò ń ṣe ní Ọlọ́run. Ẹ ṣé sọ jáde, ṣé fídíò padà kó sọ pé Saheed Shittu ó ṣe ní Ọlọ́run, ẹni èṣù ni ẹ sọ, màá kó máa rẹ́rìn ni. Àpẹẹrẹ tó bá lè mi ò ṣe ní Ọlọ́run, àwọn èèyàn láwọn ní kùndì, àwọn láwọn àṣàsì, àwọn ní kinní kan lọ́wọ́, àwọn máa sàálù mi. Ó dẹ̀ ní èmi ò ní torí tí ń dìde lóru, mi ò dẹ̀ torí wọn dìde lóru.
Mo ní mi ní yan nọ́fìlà torí tí lóru, mi ò dẹ̀ yan nọ́fìlà lóru. Mo ní mi ò ní torí yín pé mo wá yan tàjúdù àbí mo yan nọ́fìlà kọ̀ọ̀kan tí n bá dánwò kí ìbínú Ọlọ́run pa mí rẹ̀. Lẹ́yìn kí n ka Ayatul Kursi ẹyọ kan, ẹyọ kan lásán lè tó bá gbogbo yín jagun. Ó ti tó mi. Gbogbo tí mò ń fẹ́ tí bá tọrọ kùrìsì, bá fi kùrìsì bẹ́ Ọlọ́run fún mi, ó ti tó mi. Ní ìdí bẹ́ẹ̀ lọ tó dá mi lójú pin. Tí bá nídìí owó, kùrìsì mo fi bẹ̀ lọ́wọ́. Tẹ bá dojú ìjà kọ mi, tí bá fẹ́ bá yín jà, kùrìsì náà mo fi bá yín jà. Mo ń wáyọ̀ nu Ọlọ́run, kùrìsì náà mo fi òun náà mo ń lò. Ìsìnkú láìlẹ̀ àsámì tẹ́mi náà ń lò nìyẹn tó kọ̀nfàmù kò rújú. Wà ń wọ̀ pa káàkiri, wà pa àṣírí, àṣírí kùndí, àṣírí kinní kan. Kùrìsíyù nìkan lèmi ń lò tó kọ̀nfàmù tó dẹ̀ dá mi lójú. Kò sí tó lè sàásì mi kò lè ràn mí, kò sọ̀n bí ẹ̀dá, kò sásà tó lè sàásì mi kò lè ràn mí. Ó gbọ́ mi yé? Kò sí àsàsì tó lè sàásì mi kò lè ràn mí. Anybody yín ni wọ́n sọ. Òwò alẹ́ máa fọlọ́pàá lé mi káàkiri pé àti sàásì sàásì kò rán o. Ẹ bá fọlọ́pàá ẹ mú ẹ mọ́jọ lọ, kó máa fọlọ́pàá lé mi káàkiri gbogbo Nàìjíríà. Àsàsì yín tẹ́lẹ̀ ní lọ́wọ́, kùndí yín, ọ̀pá yín àtàwọn iṣẹ́ burúkú tẹ́lẹ̀ ní lọ́wọ́ yẹn ni kò dánwò. Ọlọ́pàá kọ, má lọ ọlọ́pàá, má lọ ọlọ́pàá. Ṣó ti gbọ́? Má lọ ọlọ́pàá. Iṣẹ́ tó lóo ní tó confam tó dẹ́ lójú, ìyẹn ni kò dánwò. Ìyẹn ni mo tú challenge sí nígbà yẹn náà. Mi ò tú challenge sí ọlọ́pàá pé ẹ lè fọlọ́pàá yín mú mi. Mi ò tú challenge sí yẹn. Iṣẹ́ yín tẹ máa ń sàlùyàn ni mo challenge pé ẹ tó bẹ́ẹ̀, ẹ lè ṣe kankan. Ṣe wá rí ṣe dè ní? Mò ń dún bí ẹdun, mò ń rọ̀ bí òjò dọ́là. Tó bá rí mi, tó bá rí mi fast and fast bí àṣà French, àbórí mi face to face, ìgbésí ayé mi, wọ́n gọ́mọ̀ pé ìgbésí ayé mi dájú tí mo gbóyè lọ. Ó máa lè wé ni o. Nàìjíríà, ìlú òyìnbó, púpọ̀ nù yín tẹ́ bá rí mi, ẹ máa wá tọrọ owó lọ́wọ́ mi ni, kò rújú. Púpọ̀ nù ẹ̀yin wèrè yẹn tẹ́ bá rí mi, ẹ máa wá tọrọ owó lọ́wọ́ mi ni, ní tí ò rújú nìyẹn. Ọlọ́wọ́ kúkú wá ń já ráǹkì mi. Ó lè jẹ́ pé níjọ́ tó bá tún wá pàdé mi, ó máa bá chẹ́ǹjì ńlẹ̀, máa tún mú chẹ́ǹjì fún ẹ pé gbà. Ọlọ́wọ́ já ráǹkì mi ara. Èmi tẹ sàṣì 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 gbogbo àṣàṣì yín. Ọlọ́wọ́ á kó gbogbo ẹ̀jọ̀ pé ya gbogbo ẹ̀. Kílẹ̀ tọrọ yín lórí pé kó má ṣẹlẹ̀ fún kébi máa pa? Ọlọ́wọ́ ní ebi ò gbọ́dọ̀ pa. Kí ló tún tọrọ fún? Káyé ẹ bàjẹ́, ayé ò gbọ́dọ̀ bàjẹ́. Kílẹ̀ tún tọrọ fún? Kó má rówó ná, kó má pọ̀ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run wá ń ṣínà, wá ń ṣínà, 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 ṣínà dé pápá mi, ọ̀pá apá mi gan wá ká oore Ọlọ́run mọ́, ó wá bolẹ̀. Ọlọ́run má dáwọ́ kẹ́ ẹ dúró lára mi o. Mo bẹ̀ Ọlọ́run jọ̀ọ́ o, má dáwọ́ kẹ́ ẹ dúró lára mi o. Oore tó ṣe fún mi ò tí tó. Ọlọ́run jọ̀ọ́ o, ṣàánú mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Obìnrin wèrè yìí sọ̀rọ̀ jágbó ẹ.
Ọlọ́run bùn mi, o ò lè ní láyé tó máa fi jáde láyé.
Dákẹ́ ẹnu ẹ.
Òun ló ń ranjú mọ́ nílé mi.
Kí náà ranjú mọ́ lára ẹ? Ṣé owó ni mufti fẹ́ ranjú mọ́ lára ẹ ni? Ìwọ tó jọ wèrè yìí, ṣé owó náà fẹ́ ranjú mọ́ lára ẹ ni? Àbí ọlá náà fẹ́ ranjú mọ́ lára ẹ ni? Àbí kùndí àṣírí Ibrahim Niass náà fẹ́ gbà lọ́wọ́ ẹ? Àbí bàbá mufti àmàtòrí àwọn ṣe àṣírí Ibrahim Niass náà máa ranjú mọ́ lára ẹ? Àṣírí Ibrahim Niass. Èmi ò kúkú ní kankan. Alábì Sulaimọ́nà alayhi salatu wassalam. Màá sọ ìtàn yìí fún yín. Nígbà táwọn bíi Ádámọ̀ lọ kọ̀nfàmù ọ̀rọ̀ tí mò ń sọ, ìwà bá bẹ́ẹ̀ lọ kọ̀nfàmù ìwà bá bẹ́ẹ̀. Nígbà tí ànábì Ádámọ̀ tó fẹ́ kúrò lálìjọ náà, Ọlọ́run wá fún ànábì Ádámọ̀ lórúkà kan. Ànábì Ádámọ̀ ṣọ́ọ̀tì close ni. Ah, mo rógò.
Ṣé ti close ni? What are you guys finished? Are you guys finished? Please, I'm on the program. Mo ń ṣe program lọ́wọ́. I'm on the program. Mo ń bọ̀, mo ń ṣe program lọ́wọ́ ni, mo ń ṣe program lọ́wọ́. Ẹ̀hẹ̀, ẹ má bínú, ẹjọ́ tó lọ. Ọlọ́run wá fún Ànábì Sùláìmọ́ ní òrùka kan, àbí Ànábì Ádámù, pé ó wá Ọlọ́run wá mú fún Ànábì Ádámù pé mọ́rùka ìdání o. Bàtà Ànábì Ádámù délé ayé, ó tọ́jú ẹ̀. Bismillah. Ànábì Ádámù wá tọ́jú òrùka yẹn. Gbàtà Ànábì Ádámù ń lọ, ọmọ Ànábì Ádámù tó ń jẹ́ Ṣíṣò, Ànábì Ádámù nígbà tó wà lórí bẹ́ẹ̀dì tó fẹ́ lọ, gbogbo àwọn ọmọ Ànábì Ádámù wà pẹ̀lú Ànábì Ádámù, gbogbo àwọn ọmọ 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 Ànábì Ádámù wá fa ọmọ yẹn lé gbogbo àwọn, ó fa Ànábì Ṣíṣù lé gbogbo ẹ̀bọ̀ lọ́wọ́ pé òun ni kó máa gáìdì gbogbo wọn lọ. Ó wá mú òrùka yẹn lé lọ́wọ́ pé kó tọ́jú ẹ̀, pé kó bí careful o, kò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ẹni bí o. Ìyẹn náà tọ́jú ẹ̀. Òrùka yẹn ló wá páàsì náà páàsì títí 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 gbogbo àwọn ànábì Ọlọ́run títí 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 tó fi dé ọ̀dọ̀ Ànábì Dáwúdà. Nígbà tó dọ̀dọ̀ Ànábì Dáwúdà alayhi salatu wassalam, Ànábì Dáwúdà wá fún, nígbà tí Ànábì Dáwúdà wá kó gbogbo ọmọ ẹ̀, ó kó wọn dúró, ó wá ó ń gbìyànjú àti nígbà tí táìmù tó fẹ́ máa lọ, tó ti ń di pé a àsìkò òkú ti fẹ́ tó, ó wá wò pé ta ló máa jẹ ọba nú àwọn ọmọ nú ọmọ òun. Nínú gbogbo ọmọ tó dẹ̀ bí, ọkùnrin ní gbogbo wọn, bóyá 11 ni wọn, bóyá 12 ni mi ti rántí, bí mẹ́sàn-án ni wọn mi rántí. Ó wá kó gbogbo wọn. Èyí tó kéré jù ń bẹ́ẹ̀, Ànábì Sulaiman ni alayhi salatu wasalam, òun ló kéré jù, òun lọ́mọ kékeré. Ó wá tó gbogbo wọn jọ. Ànábì Sulaiman náà àbí Ànábì Dáúdà wá béèrè nǹkan, ó dà pé nǹkan mẹ́rin kan, ó béèrè mẹ́rin kan, ó béèrè mẹ́rin kan, ó béèrè lọ́wọ́ gbogbo wọn papọ̀. Ìbéèrè tó béèrè lọ́wọ́ wọn, bó ṣe ń bi eléyìí kí lè sọ̀rọ̀. Ẹni tó dẹ̀ sẹ́ẹ̀tì ẹ̀sáàmù yẹn wá fún Ànábì Dáúdà, Jùbìrìlù lọ́lọ́wọ́n ọba sẹ́ẹ̀tì question yẹn fún, tó gbé fún Ànábì Dáúdà, kó lọ́mọ fún Ànábì Dáúdà alayhi salatu wasalam pé béèrè question yẹn lọ́wọ́ wọn, answer rẹ̀, ẹni tó bá ti pass yẹ ni òun ló máa jẹ́ ọba yìí. Ànábì Dáúdà alayhi salatu wasalam ó bá béèrè question yẹn lọ́wọ́ wọn, ẹnì kíní fèlì, gbogbo wọn fèlì, ó wá dórí Ànábì Sulaiman. Àgbà tí gbogbo wọn sọ̀rọ̀ lọ́wọ́, Ànábì Sulaiman náà ń ṣe ẹ̀rọ ọmọ kékeré, òun á máa ṣeré, òun kọ́ bẹ̀rẹ̀ ń tiẹ̀, ó ń bá ó wá ara àwọn tàǹbóló tó ń tò lọ táwọn ń ṣeré. Tàǹbóló yẹn wá ń bá Ànábì Sulaiman sọ̀rọ̀ alayhi salatu wassalam. Tàǹbóló wá ń bá Ànábì Sulaiman sọ̀rọ̀ nípa ìbéèrè tó máa béèrè lọ́wọ́ ẹ̀yẹn o, answer lélẹ̀. Ìbéèrè tó ń béèrè lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀yẹn o, answer question yẹn lélẹ̀. So ti gbọ́? Ó dẹ̀ náà ti gbọ́. Ọwọ́ béèrè, ó wá dúró Ànábì Sulaiman pé lápèjúwe ni o, 1 plus 1, Ànábì Sulaiman sọ pé 2 ni. Ah, bàbá wòwe pẹ̀lú gbogbo àwọn Council of Ulama tí gbogbo wọn jọ wà lórí ní meeting, torí gbogbo àwọn ọmọ Ìsírẹ́lì pọ̀ bí àtàwọn àgbà, àwọn rábàì, gbogbo wọn wájọ, gbogbo wọn wò báyìí, ah, ó pàṣẹ ẹ̀. Wọ́n wojú ẹ̀ wò pé wọ́n tún ní kó tún ṣeré lọ pé ah, ó lè dáhùn. Ah, wọ́n tún béèrè kejì, àwọn tambolo yẹn tún sọ fún, tambolo yẹn kọ́ yẹn, ó tún sọ fún pé answer yẹn rè. Ah, ó tún wò, ọmọ yìí pàṣẹ ẹ̀. Ó béèrè ẹlẹ́kẹta, ó tún pàṣẹ ẹ̀. Ó béèrè ẹlẹ́kẹrin, ó tún pàṣẹ ẹ̀. Gbogbo ẹ̀ bọ́dọ̀ wá rí pé ṣe rí pé kò ṣe pé bóyá àṣepàṣà o, ó pàṣẹ ẹ̀ ni o. Ànábì Dáúdà wá wò pé ẹni sọ̀rọ̀, nǹkan kan ṣe mí lè mọ̀ wáì tó jẹ́ pé gbogbo gbàtà bá béèrè béèrè lọ́wọ́ ọmọ yìí, ó kàn rẹ́rìn. Kí ló tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó fi ń rẹ́rìn?
Ṣé ó fi wá pa ni àbí kí ló ń ṣẹlẹ̀? Pé a ti gbà pé òun ló pass tó tọ́, but kí ló ń ṣẹlẹ̀ gangan kò yé òun. Ànábì Dáúdà wá pé Sulaimon wá ń bí, kí ni gbogbo èyí tó ṣe? À ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀ tó tọ́, ó dẹ̀ ń dá wa lóhùn. Kí ni torí tó fi wá rẹ́rìn, wà wá rẹ́rìn tó bá sọ àṣà sọ wà wá kú sẹ́rìn? Kí ni tó fi rẹ́rìn? Ó ní à òun ò mọ àṣà gbogbo tẹ́ ń béèrè lọ́wọ́ mi, òun ò mọ̀ ń pa ẹ o, pé but bóun ṣe jó, bóun ṣe ń ṣeré yẹn, tambolo kan wà níwájú òun tó ń bóun rojọ́, tambolo yẹn ló ń sọ ánsà fóun. Tó bá wá sọ ánsà fóun, òun á wá sọ. Tó bá tí kìnìún yẹn bá wá jẹ́ bẹ́ẹ̀, tó gbẹ́ bọ́dí bá hó, ló ń pa òun lẹ́rìn pé a ó tiẹ̀ right. N tó ń ṣe òun ni pé gbogbo nǹkan bí òun wọn mọ̀ ń pa ẹ̀ ara kò yé òun. Allahu Akbar. Òun ọmọ tambolo yẹn ló sọ fóun pé nǹkan báyìí báyìí, pé n tó ń pa òun lẹ́rìn nìyẹn. Bàbá ní tó bá jẹ́ bẹ́ẹ̀, a dájúdájú o deserve kìíní tó tọ́. Bàbá wa fún Ànábì Sulaimon náà, òun ló wá prepare fún oyè yẹn, òrùka yẹn. Ànábì Sulaimon náà, Ànábì Dáúdà wá fún Ànábì Sulaimon alayhi salatu wassalam. Nígbà tó wá fún Ànábì Sulaimon, tànábì Sulaimon wá dé orí oyè, gbà tó dórí oyè tó balance, ó wà lórí báńkólì ẹ̀ níjọ́ kan, ó kàn gbá òrùka yẹn sọ́wọ́ ni, ó ṣe tì bọ́wọ́ báyìí. Orí báńkólì tó dúró sí ní kùrukùru wá kù tí kíní yẹn ń bọ̀ bí àwọn bí evil spirit báyìí, ọkọ̀ yá wá ni. Ọlọ́run wá strength mind ẹ̀ pé agbára ta fún ẹ, òrùka tó ti bọ́wọ́ yẹn, o lè fi move anything. Orúkọ Ọlọ́run ló wà lára ẹ̀. Gbogbo tó bá ń pàṣẹ, gbogbo àwọn tó fẹ́ wá ṣàkárà yẹn, dúró tí wọn kò command wọn pé yá, o fẹ́ order àwọn kan máa bẹ iṣẹ́. Isimu láìlẹ̀ azami ni tọ́lọ́wọ́n bá fún Anabi Sulaiman alayhi salatu wassalam. Ohun tó dẹ̀ wà nù Kùránì, tọ́lọ̀ ń bá open website ọpọlọ ẹ̀ pé fẹlẹ́ ìbẹ̀mí, kò ṣe pé wàá lọ gba àṣírí kòǹdí kinní kan, wàá ń wá kòǹdí, wàá ní à ní tó wà lọ́wọ́ mi ẹ jẹ́ kinní kan lọ. Ṣé kankan wà tó fẹ́ junú Kùránì lọ? Tó bá ti junú Kùránì lọ, gbogbo àwọn wèrè tẹ́ ń gbé kiri pàǹtí ni. Kò sí síbù láìlẹ̀ àsámi tó ju nù Kùránì. Tó bá ti ju nù Kùránì lọ, gbàgbé orúkọ Ọlọ́run tó bá ti lè tó ga jù, tó bá ti kọjá nù Kùránì, tó o bá ti mọ bóyá tó máa fi bẹ́ẹ̀ lọ́hùn bẹ́ẹ̀, ó ṣì ní gbogbo ìtókù. Kí wàá ló wá ń ṣe ẹ ń gbé làṣà, ń gbé kìnnì kan, wá ń gbé ọ̀pá. Ẹ máa gbọ́ wèrè tó máa sọ.
O fẹ́ fi wá dalé mi rú ni.
Kí ló fẹ́ dalé ẹrú? Kí ni? Kí ló ń wá kiri? Kí ni?
Ìmọ́lẹ̀ kan ló bọ́ sọ́mọ ìjọ kan.
Ẹ máa gbọ́.
Èmi á máa fẹ̀mí rìn láti kékeré.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀ tí wèrè fẹ́ sọ o. Ìmọ́lẹ̀ bọ́lẹ̀ láti sọ́mọ̀, òun wá ń fẹ̀mí rìn, òun wá ń tírèsì ìmọ́lẹ̀ yẹn lọ láti Áfíríkà, ó tírèsì ẹ lọ sílẹ̀ Lárúbáwá, ó ṣe àwọn arìn lọ bí wèrè. Sóòrì lọ ní àbúwọ́ plane, ẹ̀mí ló fi rìn. Ó ní òun fẹ̀mí òun rìn lọ, òun fi wá lọ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa rí pé lè ti síkì o.
Rú ni.
Ẹ yà sọ, mo sún mẹ́yìn ni.
Ìmọ́lẹ̀ kan ló bọ́ sọ́mọ ìjọ kan. Èmi á máa fẹ̀mí rìn láti kékeré.
Káàbọ̀, máa sọ̀rọ̀, à ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ.
Ọmọ tó dààmú ìyá ni mí.
Ọmọ ọmọ burúkú.
Tí máa kú lọ gbọ̀ngàndán tó máa gbé mi kiri.
Ẹ máa gbé ẹ kiri, ọmọ jáku.
Ti fẹ̀mí rìn lọ.
Ó ti fẹ̀mí rìn lọ, ọmọ jákujàku.
Ẹ̀mí yẹn ni mo fi rìn lọ ni mo pàdé ìmọ́lẹ̀ kan bọ́ láti inú sánmọ̀. Ìsísà àkọ́kọ́ nìyẹn tí mo máa ń sáré tẹ̀lé àwọn nǹkan báyìí.
Ẹ wòrán.
Ìmọ́lẹ̀ yìí, nígbà tí rìn mú, mo lọ rí mú nílẹ̀ Árábù.
Àwọn òkúwé lóbìnrin eléyìí o. Ọlọ́jà sóríire yéé. Ìmọ́lẹ̀ jábọ́ láti wàá tuntun wí, mọ̀ ń bọ̀, tuntun wí, à ń gbọ́ ẹ̀ tó sọ ìmọ́lẹ̀ tó jábọ́ yá sọ.
Tó máa gbé mi kiri.
Ẹ̀mí burúkú.
Ti fẹ̀mí rìn lọ. Ẹ̀mí yẹn ni mo fi rìn lọ ni mo pàdé ìmọ́lẹ̀ kan bọ́ láti inú sánmọ̀.
Ó jábọ́.
Ìsísà àkọ́kọ́ nìyẹn tí mo máa ń sáré tẹ̀lé àwọn nǹkan báyìí.
Tó ń sáré tẹ̀lé mi kiri.
Ìmọ́lẹ̀ yìí, nígbà tí rìn mú, mo lọ rí mú nílẹ̀ Árábù.
Ló lọ mú ẹ, ló lọ mú.
Nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí.
Ìrìn àjò ẹ̀mí ni.
Ìrìn àjò.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run tí sì máa ń lọ retí mọ̀.
Ọlọ́run ṣẹlẹ̀ yìí ò ní súnfì ẹ má wèrè lélẹ́yìí o, ó súnbùrẹ́ mọ̀ irú ìyàwó tí ẹ kì í fẹ́ fún yín lélẹ̀, kó máa fẹ̀mí wá bá yín nílùú tẹ́ bá léwu kẹwàá. Ó máa rìnrìn àjò ẹ̀mí, ó sì kì bàjẹ́ sọ̀rọ̀ lọ́wọ́rẹ́.
Allah albarka Nabi Muhammad.
Dákẹ́ ẹnu ẹ onírọ́ wòròwòrò. Yéè, kí ló dé?
Nínú àdánwò tí mo kàn nílé ayé.
Ẹ bá ń tọ́ sólà, ẹ gbà mí, kí ló dé? Máa sọ̀rọ̀ ẹ lọ, mò ń gbọ́ ẹ o.
Ọ̀nà tẹ́mi yẹn là fún mi tí mo ń tọ̀ dì sí ló jẹ́ kí ọ̀pá máa wọlé, máa wọlé, máa wọlé, máa wọlé.
Ẹ̀mí wo? Tóòtọ̀. Ẹ máa gbọ́.
Àyùmọ̀yẹ ọ̀pá tó ti wọlé kí wọ́n tó kọ́ ọ̀pá Ṣéhù Tìjàní wọlé. Ọmọ inú ló fi pé ọmọ mi mọ ohun tí mo ṣe ni. Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí yọwọ́, Ọlọ́run bá mi kí ìyá tó wà ní sáìdì
Ẹ bá mi tan sólà, mò ń ṣe prógámù lọ́wọ́.
Olólùfẹ́ ọkọ mi ni wọ́n. Ọlọ́run bá mi kí wọn, wọ́n máa ń pè ìyá náà ní ìyá láìla.
Ta ló pa?
Òun ló gbé lọ bọ́kọ mi ní Ṣàngó. Àtìgbà yẹn mo ti ń ṣọ́ ẹ̀, mo ti mọ irú èèyàn tó jẹ́. Torí àti gbọ́ igbá mìsíkínù bìláyì tó ń jẹ́ ẹni tó jẹ́ bẹ́ẹ̀, bó ṣe wọlé wọn lọ jí wọn ní orúkọ gbé nìyẹn.
Wọ́n jí wọn lórúkọ gbé, ẹ gbọ́rọ̀ burúkú.
Wọ́n fi jàǹfààní orúkọ tí bàbá mi gbé kalẹ̀ lónìí. Kò í ṣọ̀dọ̀ tèmi. O ò lè wọlé wá gbéṣẹ́ mi, kò possible.
Iṣẹ́ wèrè wo ló ń gbé lọ́wọ́ ẹ̀ wèrè? Iṣẹ́ wo ló ń gbé? Àbírú wèrè wo lélẹ̀ máa gbà mí lọ́wọ́ akúrọ́mọ́ni tako ní báyìí kẹ́? Kí ló ṣe àbípin náà wáyé tọ̀tàn kí ni sólà fún mi wọ́n sí kìíní? Ah, mo lè ṣe program lọ́wọ́. Èwo la kúrọ́mọ́ni tako ní báyìí náà? Kí ló dé? Ah, ó ní wọn lè mọ̀ ń bà jẹ́ sùn mẹ́yìn wèrè lélẹ́yìí ṣá. Ẹ̀yọ́ ní Sufi, àbírú èèyàn wò lélẹ́yìí? Wọ́n fẹ́ wá gbéṣẹ́ o, mọ̀ ń bọ̀ sọ̀rọ̀ lọ.
Ló gbé lọ bọ́kọ mi ní Ṣàngó. Àtìgbà yẹn mo ti ń ṣọ́ ẹ̀, mo ti mọ irú èèyàn tó jẹ́. Torí àti gbọ́ igbá mìsíkínù bìláyì tó ń jẹ́ ẹni tó jẹ́ bẹ́ẹ̀, bó ṣe wọlé wọn lọ jí wọn ní orúkọ gbé nìyẹn. Wọ́n fi wọ́n jàǹfààní orúkọ tí bàbá wọn gbé kalẹ̀ lónìí. Kò í ṣọ̀dọ̀ tèmi. O ò lè wọlé wá gbéṣẹ́ mi, kò possible. Ìgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Iṣẹ́ wo ló fẹ́ gbé? Ẹ máa wo, ẹ máa wo. Ẹ bá mi kọ́ sọ sólà náà.
Kò sára tó dáa nítorí kó ba lè mọ́kọ mi sábẹ́ kó mọ̀ bá ẹ̀ ṣiṣẹ́.
Wọ́n sì Ah. Nísùrù bí ẹjẹ gbádùn ọ̀rọ̀ tó wéré yìí sọ náà jàre-jàre. Wọ́n gbaṣẹ́.
Tó wà ní sáìdì ọ̀dọ̀ yín yẹn, torí olùfẹ́ ọkọ mi ni wọ́n.
Ẹ̀yà, mò ń gbọ́ ẹ.
Ọlọ́run bá mi kí wọn, wọ́n máa ń pè ìyá náà ní ìyá láìla. Òun ló gbé lọ bọ́kọ mi ní Ṣàngó. Àtìgbà yẹn mo ti ń ṣọ́ ẹ̀, mo ti mọ irú èèyàn tó jẹ́. Torí àti gbọ́ igbá mìsíkínù bìláyì tó ń jẹ́ ẹni tó jẹ́ bẹ́ẹ̀, bó ṣe wọlé wọn lọ jí wọn ní orúkọ gbé nìyẹn.
Kò sọ̀rọ̀, mo ń gbọ́ ẹ. Mo sùn mẹ́yìn dáadáa.
Ìmọ́lẹ̀ yìí nígbà tí rìn mú mo lọ rí mú nílẹ̀ Árábù. Nínú ẹ̀mí, ìrìn àjò ẹ̀mí ni pẹ̀lú àṣẹ Ọlọ́run tí sì máa ń lọ retí mọ̀ bọ̀ rí. Allah albarka Nabi Muhammad.
Wo, mo ń bọ̀, mo bí sí mi nípa ṣetán sí. Mo nípa ṣetán, mo ń bọ̀.
Nínú àdánwò tí mo kàn nílé ayé.
Àdánwò.
Ọ̀nà tẹ́mi yẹn là fún mi tí mo
Ṣe ti rí pé wèrè lélẹ́yìí? Ọ̀nà tẹ́mi yẹn là fún ẹ̀mí kan ló ń kọ̀ǹtrólù ẹ̀. Ṣe rí pé lè sick? Ẹni tó sick báyìí la kí ni ó fẹ́ máa bá wa sọ̀rọ̀? Ìròrí Sufi, ìròrí wèrè lélẹ́yìí, ó ti kọjá Sufi, eléyìí ti ya wèrè pé ọ̀rọ̀ ọ̀nà tẹ́mi yẹn là fún. Ìròrí wèrè lélẹ́yìí fi ń bá wa operate. Sọ̀rọ̀ lọ, jẹ́sùn mẹ́yìn kò gbọ́ dáadáa o. Máa ní pé bẹ́ẹ̀ mọ̀ ń kọ́rọ̀ sí lẹ́nu. Máa gbọ́.
Tí mo ń tọ̀ dì sí ló jẹ́ kí ọ̀pá máa wọlé, máa wọlé, máa wọlé, máa wọlé.
Mo ń bọ̀.
Àìmọye ọ̀pá tó ti wọlé kí tí mo ń tọ̀ dì sí.
Mo ń bọ̀. Kí ló ń tọ̀? Mo ń bọ̀.
Nínú àdánwò tí mo kàn nílé ayé. Ọ̀nà tẹ́mi yẹn là fún mi tí mo ń tọ̀ dì sí ló jẹ́ kí ọ̀pá máa wọlé, máa wọlé, máa wọlé.
Ó ní ọ̀nà tẹ́mi yẹn là fóun, Ọ̀nà wo lẹ̀mí yẹn là fún ẹ? Ó ń jẹ́ káwọn ọ̀pá máa wọlé, àwọn ọ̀pá, àwọn iṣẹ́, gbogbo iṣẹ́ wèrè tó ń ṣe náà, ayé ẹ̀ ò dáa. Orí bó ṣe rí jàkújàkú ni, orí rọ̀dọ̀ ló wá jọ wèrè. Ṣe Ọlọ́run náà ló wá lé débi pé wá ṣọ ẹ̀mí kan wá fún ẹ láwọn ọ̀pá kan? Kí ló lé nípò fẹ́ pọ̀ Ọlọ́run, pọ̀ Ọlọ́run nọ́mbà? Ànábì ò bá ẹ lọ́pàá, àwọn sàábì ò lọ́pàá, wọn lé ju kọ́kọ́ bẹ́ẹ̀ lọ́run lọ́lọ́ ṣàánú wa. Ànábì Sùlàìmọ́ náà wọ́n fún ní bóyá gbà ó dẹ̀ mú darí síbò láìlẹ̀ àsámì kùrìsíyù síbò láìlẹ̀ àsámì ni. Tó bá mọ̀ fi bẹ Ọlọ́run, agbára tó ju agbára tó ń wá kiri lọ ni. Kí ló ń da ẹ láàmú fún wèrè? Ẹ̀yìn ọ̀pá kan wọlé, ọ̀pá wèrè wo ni sọ̀rọ̀ wèrè.
Mo wọlé, àyìnbóye ọ̀pá tó ti wọlé tó ti kó ọ̀pá Ṣéhù Tìjàní wọlé.
Ẹ̀gbọ́n.
Ọmọ inú ló fi mí pé ó mọ mi mọ ohun tí mo ṣe ni. Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí yọwọ́,
O ò mọ tó ṣe.
Ọlọ́run bá mi kí ìyá tó wà ní sáìdì ọ̀dọ̀ yín yẹn.
Ìyàwó nìyẹn?
Torí olùfẹ́ ọkọ mi ni wọ́n.
Ìyàwó nìyẹn?
Ọlọ́run bá mi kí wọn, a máa ń pè ìyá náà ní ìyá láìla. Òun ló gbé lọ bọ́kọ mi ní Ṣàngó. Àtìgbà yẹn mo ti ń ṣọ́ ẹ̀, mo ti mọ orú èèyàn tó jẹ́. Torí àti gbọ́ ipa mìsíkínù bìláyì tó ń jẹ́ ẹni tó jẹ́ bẹ́ẹ̀, bó ṣe wọlé wọn lọ jí wọn ní orúkọ gbé nìyẹn.
Jí wọn
Wọn fi wọn jàǹfààní orúkọ tí bàbá.
Orúkọ yẹn tó bá jẹ́ orúkọ yẹn gbé, ìyẹn ti wá mí ni pé ibo náà tẹ̀ ti jẹ́ orúkọ gbé. Wọ́n ti sọ sítórì ìbọ̀rọ̀ yẹn ṣe jẹ́ páwọn wà pẹ̀lú bàbá yẹn o, bàbá yẹn korúkọ bàbá yẹn má parẹ́ o, ìdíjẹ́ rẹ o, àwọn ṣáàbà bàbá yẹn wèrè ni ẹ sọ́jú orúkọ gbé nìyẹn. Àáfàá yín tó sọ kú sọ tó ní ẹlẹjẹ orúkọ lórúkọ náà ń jẹ́ kínní kan, orúkọ lórúkọ náà ń jẹ́ tí a bá jẹ́ orúkọ, kí ni ìyẹn wá dà fún yàn? Ìyẹn wá orúkọ ló wá sọ̀rọ̀ lówó. Sórúkọ èèyàn tí wọn bá jẹ ló wá sọ wọ́n di ntọ́ di orúkọ yẹn ló wá sọ wọ́n dolówó. Àbọ̀lọ́hún ti kádàrà owó mẹ́rẹ̀lẹ́, ó ti kádàrà ọlá, ó ti kádàrà ipò mọ́nítọ́hún. Ẹ á lọ jí wọn lórúkọ gbé ẹ̀ẹ́dẹ̀kẹ́ tó wá jẹ́ alimiskin bila ẹ̀ tí wàá mìíràn pọ̀ ló wá sọ wọ́n di nǹkan, ìyẹn ló wá sọ wọ́n di nǹkan. Wèrè ní gbogbo ẹ̀yìn ní wèrè, wèrè oníwèrè.
Gbé kalẹ̀ lónìí kò í ṣọ̀dọ̀ tèmi.
Kí ló fẹ́ jẹ?
O ò lè wọlé wá gbéṣẹ́ mi, kò possible ní ìgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Iṣẹ́ wo náà wá gbé náà fẹ́ gbé lọ́wọ́ ẹ̀? Iṣẹ́ wèrè wo? Èèyàn wá ríṣẹ́ gbà lọ́wọ́ yọwọ́ ẹ̀ náà máa ti wá gbà nǹkan lọ́jà sóríire. Wọn ò rí nǹkan gbà owó tí wọ́n náà máa ti wá gbà nǹkan. Ó sick àtàwọn tó tiẹ̀ kó wá máa wí wòròwòrò ń ta orí gbogbo orí yìí ti jọ burú papọ̀.
Mo ti ń ṣú ẹ.
Kí ló ń sọ?
Kò sára tó dáa.
Pé kí ni?
Nítorí kó ba lè mọ́kọ mi sábẹ́, kó mọ̀ bá ẹ ṣiṣẹ́.
Ṣiṣẹ́ kí ni?
Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ mi lẹ́nu iṣẹ́ mi, mi tètè pé ọkọ mi sí, ọkọ mi ò tètè dá sí.
Kò já sí, kò já sí.
Iṣẹ́ kan la wá lọ ní hòhò.
Ṣe gbọ́rọ̀?
Bọ́dà Mali pẹ̀lú Senegal kọ́. Iṣẹ́ yẹn ní agbára. Èmi lè.
Ẹ onísùn fífà aráyè wèrè. Oníṣẹ́ kan làwọn wá lọ sí bọ́dà Mali àti Senegal ní wòwò. Òṣìṣẹ́rẹ́ níṣẹ́ Ìsìlámù náà nìyí tó sọ yìí. Wo obìnrin yìí, ṣé bàbá mufti? Ẹ bàbá mufti, bàbá ni bàbá mufti. Àwọn wẹ́ ọkùn parọ́ mọ́ lọ́wọ́, wọn parọ́ mọ́ ànábì náà. Ọlọ́mọ ṣáà ìgbà yìí lọ́wọ́ àwọn aparọ́ mọ́ ni tako ni. Irú èèyàn wo lélẹ̀? Ó lóun lọ sí bọ́dà Mali àti bọ́dà Senegal. Tuntun wí, wọ́n lọ sọ fún rẹ̀, ó yà sọ.
Ọkọ mi sí, ọkọ mi ò tètè dá sí.
Kò dá sí, à ń gbọ́ ẹ̀.
Iṣẹ́ kan la wá lọ ní hòhò.
Ní wọ́wọ́ kò wọ́ṣọ. Iṣẹ́ Ní sùúrù wèrè.
Bọ́dà.
Iṣẹ́ kan làwọn wá lọ sí bọ́dà Mali ní wòwò kò wọ́ṣọ ní wèrè. Bóyá òwò pẹ̀lú àwọn tiẹ̀ mi mọ̀ àwọn tọ́jọ́ ya wèrè o, wọn á bọ́ra sí wòwò, wọn wá lọ sí bọ́dà Mali àti bọ́dà. Èmi ò plẹ̀ lẹ́yìn mọ́.
Ọlọ́run ṣàánú mi báyìí báyìí, ọlọ́run jẹ́ kọ́ ọlọ́rọ̀ pa mí báyìí. Ọlọ́run ṣàánú, kò ní dá báwọn wéré. Iṣẹ́ kan ló wá lọ ní wòwò á tútù sọ, tútù sọ lọ, mò ń bọ̀, mò ń bọ̀.
Mali Pẹ̀lú kò mọ̀ bá ẹ̀ ṣiṣẹ́.
Mò ń bọ̀, mò ń bọ̀. Oya, mo ti sún mẹ́yìn, oya, tuntun wí ká gbọ́.
Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ mi lẹ́nu iṣẹ́ mi, tètè pé ọkọ mi sí.
Ó pè sí.
Ọkọ mi ò tètè dá sí. Iṣẹ́ kan la wá lọ ní hòhò.
Ní wòwò tí o mọ tó sọ.
Bọ́dà Mali pẹ̀lú Senegal kọ́.
Ní wòwò.
Iṣẹ́ yẹn ní agbára. Èmi lè sèvù, ẹni tí mo rán lọ, ó ṣeé ṣe kó má sèvù. Ọkọ mi fi dá sí jọ́nà.
Ẹni sọ̀rọ̀ báyìí. Ah, ọlọ. Wàláì, wèrè lóbìnrin. Ìwọ wo ìwọ pẹ̀lú àwọn ọ̀pọ̀tẹ́jọ́ lọ. Ẹ wá ṣé ẹni sùúrù, ẹ̀yìn èèyàn, ẹ là mí lọ́yẹ̀ o. Bá rẹ fẹ́ lọ ní wòwò, sọba bọ́ pátá lẹ̀, bọ́ṣọ lẹ̀, wòwò aṣọ́yàn lẹ̀, wà máa lọ, wà máa lọ báyìí. Iṣẹ́ Ọlọ́run ń wáṣẹ́ lọ ní wòwò. Àmọ́ bàbá Mufuti. Ta ló ní Sufi tó lè explain tó mean fún mi ẹjọ́? Torí pé bóyá elimu bọ́tìn ló fi ń sọ̀rọ̀ tí ò yé mi pé àdákẹ́ náà sáré ṣìtú wo mọ̀ pa Sufi, ò mọ̀ pa elimu bọ́tìn. Ẹni sùúrù, ṣé ilimu bọ́tìn ló fi ń sọ̀rọ̀ ní ìmọ̀ kọ̀kọ̀ ní tó ń sọ yìí ní Afa Ibrahim Malaysia Osumutenge, kí ni nǹkan tó ń wí? Ẹ bá mi tún gbọ́, mọ́ gbọ́, torí kò yé mi. Mi ní pẹ́ pa ojú ọbẹ̀, mo fẹ́ rí mánéjà mi.
Pẹ̀lú Senegal kọ́.
Ẹ Senegal kọ́, ní sùúrù, ní sùúrù.
Ọkọ mi sí, ọkọ mi ò tètè dá sí.
Ok, go ahead.
Iṣẹ́ kan la wá lọ ní hòhò.
Wọ́wọ́.
Bọ́dà Mali pẹ̀lú Senegal kọ́.
Bọ́dà Mali, ó tiẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀.
Iṣẹ́ yẹn ní agbára. Èmi lè sèvù, ẹni tí mo rán lọ, ó ṣeé ṣe kó má sèvù. Lọkọ mi fi dá sí jọ́nà. Àtìgbà yẹn ló ti dá sọ̀rọ̀ ṣe yìí ní 2022.
Ọkọ ẹ̀ àti wọ àti onítọ̀hún ẹ tó bí mẹ́ta, ẹ wá lọ wòwò. Èmi ò mọ o. Ẹ onísúfí, ẹ jọ, torí tọ́ lọ́hùn, kò ṣe pé mo fi ń fi yín pa. Ṣé lè ṣàlàyé tó mìíní fún mi? Wàláì rọ́bìlì káàbà, kò yé mi. Ṣé ìwọ owó sọ ìrí ló mìíní ní àbí bọ́ọ̀tì ni? Ìwọ owó gbangba ní àbí ìwọ kọ̀rọ̀? Ṣómìnì tó sọ pé ṣé lójú ìran náà ni àláyé, sójú àlá náà ló ti wáṣẹ́ lọ ni, àbí face to fast and fast ló lọ ń wòwò? Torí pé obìnrin àkọ́kọ́ náà, tí wọ́n bá wo dáadáa, yẹn máa rí pé ó nídìí medical attention nínú kí ọkọ ẹ ti kọ̀ ọ́ sílẹ̀, àbí kóun àtọkọ ẹ jọ ní problem, kó máa wá ẹ pé tọkùnrin bá fi obìnrin mi lẹ̀, ó lè sick, kó nut kí náà tí orí ẹ ti tú. Ó possible ẹ pé yín tó ń dà á láàmú nìyẹn. Torí bóbìnrin ṣe wà, kò sí ọ̀rọ̀ kankan, kò sọ̀rọ̀ kankan tó lè sọ jáde tó jẹ́ pé ó bọ́pọlọ mu. Báwo lèèyàn ṣe máa bọ́ta tó máa fi àlá máa tú gbèsè ayé, tó máa believe, ó dẹ̀ believe pé káwa mùsùlùmí òdodo ká gba tó ń sọ gbọ́? Ẹ báwo ló fẹ́ ká gbà gbọ́? Àlá, ó wá ń fi àlá tú ọ̀rọ̀ gbèsè ayé èèyàn. Bóyá tọ́lọ́pàá bá gbé ẹ̀ tán lọ tiẹ̀ mọ́ lé, brain asset wà ní à lójú àlá wọ́n sọ fún ẹ pé bàbá mufti o kò kí ń ṣèyàn gidi lójú àlá.
Lójú àlábì, ṣé àlá ló máa fi bá wa sọ̀rọ̀? Ó lè fẹ́ ká gbà lẹ́ẹ̀gbọ́. Orí ẹ̀ ti dàrú. Àti wọ́ àtàwọn tó tiẹ̀ pé kó wá máa ṣe orí burúkú, orí yín ti jọ yí papọ̀. Orí ẹ̀ àtàwọn tó tiẹ̀ jáde, orí yín ti jọ ṣe kí ni, ó ti yí. Tọ́ ọ̀bá rí pórí ẹ̀ ti yí ni ọ̀hún ní kó wá máa sọ̀sọ́kúsọ jáde pé ní rúyà ẹ̀ ṣáà máa gba rúyà ẹ̀ gbọ́, a máa gbà lá, àbá máa gba pé oríran ọ káṣí funfun ẹ̀. Kí ló kà pẹ̀lú gbogbo òrè tó wí? Ṣé a máa sọ pé ó gba wáyé ni? Wàá máa bá a sọ, a máa gba tó sọ gbọ́. Orí tiwa ò yí bí tí yín nà, orí tiwa kò dàrú bí orí titi yín. Ó dẹ̀ lè fi yẹn bá wa sọ̀rọ̀. O gbọ́dọ̀ mú proof jáde pé yes, face to face mo wá bá gbà tí mo débẹ̀, inú nǹkan báyìí mo rí. Tó bá dẹ̀ dọ̀rọ̀ ẹjọ́, wọn á ní kó proof ẹ̀. Sórí mo ti clear lẹ́ẹ̀kan pé n tó wá fẹ́ sọ pa bàbá mufti, kó tó di pé bàbá mufti ṣe pé àwọn kó gbogbo ọ̀rọ̀ àwọn jẹ ní kó mú ní tó bá pè yẹn ló fẹ́ mú wá, gbàgbé ẹ̀, ànígbà wọlé. Ṣó ti gbọ́? Ànígbà lọ́wọ́ ẹ̀. O gbọ́dọ̀ mú ọ̀rọ̀ 2015, 2025 àti 2026 ní kò mú wá fún wa, òun la máa gbà lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ 2025, 2026 ní kò mú wá fún wa. Tó o bá ti rí yẹn mú wá, kò sọ̀rọ̀ tó lè sọ o. Àní gbà lọ́wọ́ ẹ̀ o. O lè mú ọ̀rọ̀ 2020, 2022 wá, a máa dànù mọ́ ẹ lọ́wọ́ ni o. Wọn bá ṣe ọṣẹ fún ẹ 2021, 2023, 2024, tó bá gbé jáde, ibùkún kò gbé jáde báyìí, kò gbé fídíò jáde, kò play voice, àní gbà. Àmà náà ti pa, wọ́n ti túbà. Kò dé sí tó lè bá wa sọjú pé wọ́n ti túbà, túbà náà ni. Torí pé tí ọba ti lóun ti túbà, ó ti tán lọ́dọ̀ títí wa, àwa ti gbà wọlé, àti gbà wọlé àfa wa. Tọ́ àdẹ̀ ti nígbàgbọ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Orí ibẹ̀ ni gbogbo mùsùlùmí òdodo gbọ́dọ̀ dúró lé. Tí wọ́n bá ti ní mi ò ṣe kí ni mọ́, kò ṣe mọ́ náà nìyẹn. Olórí burúkú èèyàn ló tún máa ní àìrọ́ àtrọ́sì ẹ̀. Ọlọ́run dẹ̀ ní last time lẹ́yìn bí mo sọ ìtì ẹ̀rọ. Mo rán ẹ, mi ò rán yín as a spy, mi ò rán wà náà bí as a spy kò máa ṣọ́ wọn. Kí wàá ló kọ́ àkọ́ máa ṣọ́ onítọ̀hún kiri? Ó ti náà, ó ti túbà, ó ti tán, ọ̀rọ̀ ti wà nìyẹn. Wọ́n ti dàáfà àtẹ̀mí, kò sí ní tó lè sọ ń pa wọn, àádánù. Tó bá mú ọ̀rọ̀ pọ̀ ti pẹ́, wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀kọ́ tó ti ṣẹlẹ̀ láàrin yìí rí, wọ́n ti ṣe léyìí rí, wọ́n ti ṣe é rí, àgbà wọlé mọ́, àná ti túbá. Kò yá mọ́ tó fẹ́ sọ, ìwọ tó fẹ́ sọ̀rọ̀ jáde, kò gbé ọpọlọ ẹ̀ sílẹ̀. Anybody tó bá fẹ́ sọ̀rọ̀, rò ó fúnra ẹ̀. Ọ̀rọ̀ tó ti pẹ́ tó ní tòun ti túbá, kí lẹ fẹ́ máa ṣe bẹ́ẹ̀ fún? Ṣẹlẹ̀ máa dà síláàmù láàmú ni? Ẹ lè fi yẹn dà síláàmù láàmú náà. Ìwọ ló máa padà dẹni ẹ̀sìn at the end of the day, torí pé tó bá gbé jáde, wọn á ní ó ti ṣe tipẹ́ náà. Torí pé n tó fẹ́ gbé jáde yẹn, onítọ̀hún ti túbá kó ń bẹ́ẹ̀. Kí wàá ló wá fẹ́ gbé jáde? Kí ló kí nìyẹn wá ń dà? Kí ló fẹ́ fi fàyọ? Ẹ ó fẹ́ fi point rinlẹ̀ pé ẹ ó ti ṣe kíní kan rí, ó ti ṣe rí, ẹ kò ṣe mọ́. Kí wàá ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ náà? Àfa àti inú òṣèṣe kú ṣe rí ni, kò ṣe rí. Ìwọ gangan tó fẹ́ sọ̀rọ̀, ìwọ gangan òṣèṣe kú ṣe rí, ó ṣe rí. Àwa rèé, àwa ṣòṣì rí, àṣeránù rí, gbogbo jágàjàgà la ṣe rí. Ọlọ́run yìí wà padà ní ẹ̀ẹ́n. Kí wàá lọ fẹ́ máa sọ? Tó bá sọ̀rọ̀ mi ní ọ̀rọ̀ ọdún tó ti pẹ́, wàá fẹ́ máa gbé jáde, máa wẹ̀ pé wèrè ní ẹ̀, máa fẹ́ ọ̀rọ̀ ẹ̀ ṣàsun ni sọ̀rọ̀ bẹ́ẹ̀. Get out. Kò sí ní tó lè sọ mí nígbà wọlé. So ọ̀rọ̀ tóbìnrin ń sọ, àwọn ọkọ ẹ̀ ní kó lọ wá bóyá máa so ajá ẹ̀ mọ́lẹ̀, torí eléyìí ò gbádùn. This woman, she dey sick, she no know the way she dey talk. This woman, she no well you. So mi ní sọ ju tí mo sọ yìí lọ. Tó bá tún ní bóyá part four, part three la play tọ́ yìí. Tó bá ní part four tó fẹ́ sọ, tuntun sọ, àtúntún gbọ́ gbogbo eléyìí, gbogbo ètò tí sọ bọ̀ látàárọ̀, ọ̀rọ̀ rúyà rúyà, Ọ̀rọ̀ lójú àlá yẹn, wọ́n wá sọ fún ẹ pé kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ tó ń tún nǹkan fún ẹ lójú àlá, ẹ tó ń bẹ̀ sọ lójú àlá, kò ní jọ dáa fún yín papọ̀. Àti wọ́ àtẹ tó jọ ń tú àlá fún ẹ, ayé ogbó yóò ní dà, ẹjọ́ ṣe èrè. Mo lọ bá mánéjà mi, tó bá tún sọ mí àtúgbé wa àti gbogbo ẹ̀yin tẹ́ ní proof wèrè lọ́wọ́ tẹ́ ń ṣe wọ́nrọ̀wọ́nrọ̀, ẹ kó jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ní proof lọ́wọ́ tó ń tí proof yẹn ń gbá yín, tó ń gbóná nínú yín, tẹ́ fẹ́ kó jáde, ẹ kó jáde, ẹ bá wa bẹ̀. Ẹ ti gbọ́, mo ti fún yín lẹ́sìpó, mo ti fún yín lẹ́sìpó pé n ta máa fi debunk ẹ̀, o gbọ́dọ̀ mú fresh one wá ni o. Mo ti fẹ́, hello, o gbọ́dọ̀ mú fresh one wá ni. Tó o bá ti rí fresh one mú wá, tó wá fẹ́ lọ mú èyí tó ti pẹ́ wá, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, gbogbo ayé ló máa dànù mọ́ ẹ lọ́wọ́. Èyí tó ti pẹ́ yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, fresh one ni kò mú wá. Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta, wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.